نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أيها الإخوة، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Lẹ́yìn ìgbà tí a dúpẹ́ fún Ọlọ́run,
الحمد لله.
a tọrọ èyí tó pọ̀ nínú ìkẹ́ Ọlọ́run àti gẹ́rẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam.
صلى الله عليه وسلم.
Abẹ́ Ọlọ́run ọba nínú títóbi rẹ̀, àwọn olùkọ́ wa tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́, àpadà sí aburú Ọlọ́run kó má fi kàn wọ́n.
آمين.
Bákan náà àwọn òbí tí wọ́n bí wa, abẹ́ Ọlọ́run ọba nínú títóbi rẹ̀, Ọlọ́run má dà wọ́n láàmú.
آمين.
Níbi tí a bá tafsir wa dé lánàá, òun náà níbi tí a ti ń ké fún wa alwasaya al-ashara, àwọn tí a lè pè ní àsọtẹ́lẹ̀ mẹ́wàá, eléyìí tó ṣe wípé Ọlọ́run ọba ó pàápọ̀ sínú al-Qur'an al-Karim. Ó ń bẹ bẹ́ẹ̀ nínú àtàwọ́rá tí Ọlọ́run ọba fún Ànábì Musa alayhi salatu wassalam. Alwasaya al-ashara yìí, Ọlọ́run ọba ó gbé gbogbo òfin ẹ̀sìn pátá, ó gbé lérí àwọn àsọtẹ́lẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá náà. Ìyẹn túmọ̀ sí wípé béèyàn bá dì í mú, béèyàn bá sì ń lò ó, onítọ̀hún yóò rí ìyọ́nú Ọlọ́run ọba láyé. Bákan náà tó bá sì díjọ́ gbéǹda alkiyama, kò ní kọsẹ̀ níwájú Ọlọ́run. Abẹ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala kó má ṣe fi lílo rẹ̀, kó má ṣe fi rọ ẹnìkọ̀ọ̀kan wa lọ́rùn.
آمين.
A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Qul ta'alaw atlu ma harrama rabbukum alaykum ألا تشركوا به شيئا وبالوالدين حسانا ولا تقتلوا أولادكم من إملاق نحن نرزقكم وإياهم ولا تقربوا الفواحش ما ظهر منها وما بطن ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق ذلكم وصاكم به لعلكم تعقلون.
قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا ولا تقتلوا أولادكم من إملاق نحن نرزقكم وإياهم ولا تقربوا الفواحش ما ظهر منها وما بطن ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق ذلكم وصاكم به لعلكم تعقلون.
Abẹ̀rẹ̀ tútúmọ̀ Al-Qur'an pẹ̀lú orúkọ Ọlọ́run tí ó kẹ́ gbogbo aláyé, ọba tó ṣe kódò ẹni tó bá ṣe ti ẹnìkan ní ó kẹ́ tó bá rí jọ gbé al-qiyama. Abẹ́lọ́run kó mọ́sẹ̀ ẹ̀ka ẹnìkọ̀ọ̀kan wa kún ẹni tí ó kẹ́ tó bá dìjọ́ náà.
آمين.
Lánàá a kà fún wa níbi tí Ọlọ́run ọba tó ti ń pa ànábì láṣẹ Sallallahu alayhi wa sallam kó kí àwọn òfin kan, àwọn tọ́lọ̀wọ̀n ọba tó ṣe léèwọ̀ fún wa. A sì jẹ́ ká mọ̀ wípé ntọ́lọ̀wọ̀n ọba ní a máa ṣe èèwọ̀ ni, in tó ní a ṣe bàbá gbéjù sílẹ̀ tá a ṣe náà, gbígbéjù sílẹ̀ rẹ̀ yẹn èèwọ̀ náà ni. Ọlọ́run ọba ní kúl, ìrẹ́ ànábì sọ fún wọn.
قل تعالوا أتل ما حرم ربكم عليكم.
Ọlọ́run ní ìrẹ́ ànábì ta'alaw, pè wọ́n. Ìtumọ̀ ta'al ó náà ní tọ́lábùl iqbal, kéèyàn fẹ́ kí ẹni tá ń bá sọ̀rọ̀ kó wọ ọ̀dọ̀ wa, kó tẹ́tí gbọ́n ta fẹ́ bá sọ. Ọlọ́run bá nílẹ̀ ànábì sọ fún wọn ta'alaw, gbogbo ayé pátá, gbogbo ẹ̀dá Ọlọ́run, ẹ tẹ́tí kẹ́ gbọ́.
أتل ما حرم ربكم عليكم
Ẹ jẹ́ kí n ké fún yín, atlu àkúsù, ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún yín. Ma harrama rabbukum alaykum, àwọn tọ́lọ̀wọ̀n ọba yín tó ṣe léèwọ̀ lé yín lérí, ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún yín kẹ́ gbọ́, kẹ́ má bàa jì sọ́fin tọ́lọ̀wọ̀n ọba ò fẹ́.
ألا تشركوا به شيئا.
Àkọ́kọ́ nínú òfin Ọlọ́run ó náà ní wípé alla tushriku bihi shay'an, ó náà ní kẹ́ má pa nǹkan kan pọ̀ mọ́ Ọlọ́run ọba tó dá yín. A ṣàlàyé púpọ̀ lórí eléyìí lánàá. Ẹ̀ṣẹ̀ tó ga jù níwájú Ọlọ́run ó náà ní kéèyàn ó da nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́run, torí pé kò sí bá a ṣe fẹ́ máa rìn táà ní níbi tá a kù sí. Ṣùgbọ́n gbogbo ibi tó bá wá kù sí, mẹ́jọ ó jẹ̀bi ẹbọ, torí pé Ọlọ́run ọba ò ní ṣàmójúkúrò, kò sì ní fọwọ́ yẹpẹrẹ mú ẹnikẹ́ni tó bá fẹ́ bọ pàdé ẹ̀. Abẹ́lẹ́wọ̀n bá ní tóbi rẹ̀, má jẹ́ kẹ́bọ wọṣẹ́ wa. Wabil walidayni ihsana.
وبالوالدين إحسانا.
Òfin ẹlẹ́ẹ̀kejì nìyí, asàlàyé yẹn náà fún wa lánàá. Bá a bá ti mọ Ọlọ́run lọ́lọ́run tá a pa nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́run, òfin tó tẹ̀lé nípa àwọn tó bí wa, bàbá wa, ìyá wa, àwọn méjèèjì, wabil walidayni ihsana, ká ṣe dáadáa sáwọn òbí tó bí wa sáyé.
ولا تقتلوا أولادكم من إملاق.
Òfin ẹlẹ́ẹ̀kẹta, nígbà tọ́lọ́run ọba ti ní káwa ọmọ ká ṣe dáadáa sáwọn òbí tán bí wa, bákan náà àwọn òbí náà káwọn má sọ pé àwọn làwọn lọ ma àwọn kan má pa àwọn ọmọ wọn. Ọlọ́run bá ní wala taqtulu awladakum min imlaq.
ولا تقتلوا أولادكم من إملاق.
Ọlọ́run ní ẹ má pa àwọn ọmọ yín, yálà ọkùnrin ní àbóbìnrin, min imlaq. A ṣàlàyé fún wa pé imlaq ó túmọ̀ sí alfakiru, òṣì. Imlaq ó túmọ̀ sí aljúọ̀, ebi. Imlaq ó túmọ̀ sí al-infaq, ìnáwó. Gbogbo ẹ̀ náà a ṣàlàyé fún wa pé almaani almutaqariba, gbogbo àwọn ìtumọ̀ gbogbo ẹ̀ náà ló súnmọ́ ara wọn. Ọlọ́run bá ní ẹ gbọ́dọ̀ pa àwọn ọmọ yín nítorí pé ẹ ń bẹ̀rù òṣì.
ولا تقتلوا أولادكم خشية إملاق.
Ẹ gbọ́dọ̀ pa àwọn ọmọ yín nítorí pé ẹ ń páyà pé ẹ ní ní tẹ́ fún wọn jẹ.
نحن نرزقكم وإياهم.
Àwọn Ọlọ́run ọba àwa là ń ṣèjẹ mú fẹ́yìn tẹ́ bí wọn àtàwọn ọmọ tẹ́ bí náà.
ولا تقربوا الفواحش.
Eré ibi la ti dúró lánàá. Òfin ẹlẹ́ẹ̀kẹta yìí la ti dúró, èyí tó gbajúmọ̀ lọ́dọ̀ àwọn Lárúbáwá ṣáájú kánábì ò tó dé sallallahu alaihi wasallam, ó náà ni wípé wọ́n a máa pa àwọn ọmọ obìnrin wọn, wọ́n á rì wọ́n mọ́lẹ̀ láàyè. Àwọn ọmọ obìnrin wọn, wọ́n á rì wọ́n mọ́lẹ̀ láàyè.
Kí nìdí tá fi ń rí wọ́n mọ́lẹ̀ láàyè? Khashyatal 'ar. Wọ́n máa rí pé ọmọ obìnrin àbùkù ni, kò sí wúlò kankan lára ọmọ obìnrin, gbogbo ń tẹ́ ṣe lé lórí náà yóò padà tún gbé lọlé ọkọ ẹ̀. Lọ́dọ̀ àwọn Lárúbáwá, àwọn gbàgbọ́ pé gbogbo ìgbà ogun ogun ni tiwọn, tógun bá dé, bẹ́yàn bá lọ́mọ obìnrin kò sí tọ́mọbìnrin lè ṣe. Bàbá wa ní ǹjẹ́ ló bímọ, sọ́kùnrin ló bí abóbìnrin? Tó bá yẹ kóbìnrin ni wọ́n bí, wọ́n ó dọwọ́ bojú ni, ojú ó máa tì wọ́n láti lè sọ pé àwọn bímọ. Wa idha bushira ahaduhum bil untha dhalla wajhuhu muswaddan wa huwa kadhim yatawara minal qawmi min su'i ma bushira bihi. Ayadussuhu ayumsikuhu ala huni am yadussuhu fi turab ala sa'a ma yahkumun. Wa idha bushira ahaduhum bil untha, Ọlọ́hun bá ní àwọn Lárúbáwá ṣáájú kánábí ò tó dé, tí wọ́n bá fún wọn nírò wípé ìyàwó wọn bímọ, ìyàwó wọn bí obìnrin, dhalla wajhuhu muswaddan, Ọlọ́run ní ojú rẹ̀ ó yí padà, yóò fa ojú rẹ̀, gbogbo ojú rẹ̀ ó sókùn. Tán bá níyàwó rẹ̀ bímọ obìnrin, wa huwa kadhim, afàbínú yọ, yatawara minal qawm, táwọn èèyàn bá wá fẹ́ wá máa kí pé ẹkú ewu ọmọ, yóò wá máa farapamọ́, yóò lóun sílé, nítorí pé àti gbọ́ pé obìnrin níyàwó òun bí. Yatawara minal qawmi min su'i ma bush, yóò máa farapamọ́ fún gbogbo àwọn èèyàn tá bá fẹ́ wá kí, nítorí wípé súù nǹkan tí ò dáa ni wọ́n fún nírò pé ìyàwó rẹ̀ bí lọ́mọ.
بشر به من سوء ما بشر به.
Yóò máa farapamọ́ nítorí wípé nǹkan tí ò wú, in tí wọ́n kà sí nǹkan yẹpẹrẹ náà ni kí obìnrin ó lóyún kó wá fi bí obìnrin.
أيمسكه على هون
Nítorí pé yóò wá máa rò pé sí àwa gbà bẹ́ẹ̀ pẹ̀lú àbùkù, sáwà gbà kóbìnrin la bí káwá gba àbùkù mọ́ra bẹ́ẹ̀,
أم يدسه في التراب؟
àbí ká kulẹ̀ tí ẹ gbẹ́lẹ̀ ká rí ọmọ ọ̀hún ká rí mọ́lẹ̀ láàyè kó mọ́ bá máa jábùkù fún wọn.
ألا ساء ما يحكمون.
Ọlọ́run ọba ní ó burú jáì in tí wọ́n ń dá lẹ́jọ́ látara pọ́lọ́run ọba fún wọn ní ọmọ obìnrin, Ọlọ́run ọba ló burú jáì.
ألا ساء ما يحكمون.
Èyí tó gbajúmọ̀ nígbà náà ó náà ni wípé wọ́n a máa pa ọmọ wọn obìnrin nítorí pé ìtìjú ni bíbímọbìnrin lọ́dọ̀ wọn nígbà náà. Ọ̀nà tí wọ́n sì fi pa ọmọbìnrin náà, wọ́n ò rí mọ́lẹ̀ láàyè, wọ́n wà ró ìpẹ̀bó mọ́lẹ̀. Ọlọ́run kó sọ wa ń bẹ̀. Ìdí nìyẹn tọ́lọ́run bá fi wá ń sọ fún wọn, wala taqtulu awladakum.
ولا تقتلوا أولادكم من إملاق.
Ọlọ́run bá ní ẹ má pa àwọn ọmọ yín, bẹ̀rẹ̀ látara àwọn ọmọ obìnrin tẹ́ ń rì mọ́lẹ̀ láàyè, nítorí wípé ojú ń tì yín láti lè jẹ́ kán máa sọ pé ẹ bímọbìnrin. Ọlọ́run ní ká má pa wọ́n. Bákan náà àwọn ọmọkùnrin wọn a máa pa àwọn ọmọkùnrin wọn náà. Tí wọ́n bá lọ́pọ̀lọpọ̀ gbà, wọ́n a máa fi àwọn ọmọkùnrin, wọ́n a máa fi wọ́n rẹ òòṣà. Òòṣà sọ wípé n tó ń fẹ́ gbà lọ́wọ́ ẹ, òun náà ni ọmọ rẹ ọkùnrin. Wọ́n bá mọ́mọ yẹn, wọ́n bá da dùbúlẹ̀, wọ́n sì pa fòòṣà. Ìgbà míì ẹlòmíì àrò títí tí pé kò sí nǹkan tó wọ́n fún wọn nínú àwọn méjì, wọ́n pa kan nínú wọn kó wọ́n lè lágbára àti mójútó àwọn tó kù. Irú ìṣẹ̀lẹ̀ yìí ó fẹ́ ṣẹlẹ̀ sí bàbá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Abdullahi ọmọ Abdul Muttalib. Abdul Muttalib.
Tí í ṣe bàbá bàbá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọ̀nà wo ló fi ṣẹlẹ̀? Abdul Muttalib ó ní òòṣà, àwọn òòṣà pọ̀ nínú Kaaba. Ó sì ní bí wọ́n ṣe ń sin àwọn òòṣà yẹn. Ìgbà tí wọ́n wá sin òòṣà wọn, báyá wọ́n bọ́ lọ́dún kan ní in tó òòṣà yẹn wá béèrè fún lọ́wọ́ Abdul Muttalib, ó náà ni wípé ọmọ rẹ̀ èyí tó fẹ́ràn jù, Abdullah. Torí pé Abdul Muttalib ó bímọ púpọ̀, ó bí Abdullah, ó bí Abu Talib, ó bí Abbas, ó bí Sọfíyá lóbìnrin, wọ́n lọ bẹ́ẹ̀. Wọ́n wá ní Abdullah yẹn gangan ni òòṣà fẹ́ gbà lọ́dún yẹn kan pàfóòsà. Ṣùgbọ́n látara ìfẹ́ tí Abdul Muttalib tó ní sí Abdullah tó padà jẹ́ bàbá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam,
صلى الله عليه وسلم.
ó wá ní ó dá, òun fi ràkúnmí, òun fi rọ́pò òòṣà ògbà. Ó dá ràkúnmí méjì, òòṣà ògbà. Ràkúnmí mẹ́ta, òòṣà ògbà. Nígbàtí ràkúnmí tó pé 100, gbà ẹ̀ lòtá tó wá sọ fún wọn nínú ìgbàgbọ́ wọn nígbà náà ni wọn ò fi wá fi Abdullahi, ní wọn ò fi rúbọ fóòsà. Ìdí nìyẹn tán fi ń pe ànábì wa ní Ibnu Debihain. Ibnu Debihain, àfáàwà tó kọ síra Ibnu Hisham, Asíratu Nabawiyya libnu Hisham, ó ń bẹ̀m̀bẹ̀ nínú tírà tiẹ̀. Bákan náà asírà tí àfáàwà Muhammad bin Abdul Wahhab tí wọ́n kọ, àlàyé náà ó wà ń bẹ̀. Wọ́n fi ń pe ànábì ní Ibnu Debihain, ọmọ àwọn méjì tá a fẹ́ dú tá a padà wá dú mọ́. Ẹni àkọ́kọ́ òun náà ni ànábì Ismail, torí pé bàbá ńlá bàbá ànábì náà ni Dẹ̀bíhù ló náà, ẹni tí bàbá rẹ̀ fẹ́ dú tọ́lọ́ ń padà wá fi àgbò rọ́pò, Dẹ̀bíhù ni. Bákan náà Abdullahi náà wọ́n fẹ́ dú òun náà fóòsà, wọn ò padà dú òun fóòsà mọ́, náà fi ń pe ànábì ní Ibnu Debihain. Àwọn ọ̀nà kan nìyí táwọn kèfèrí tí wọ́n fi máa ń pa àwọn ọmọ wọn nígbà náà. Ẹlòmíín sì lè finúfídọ̀ kó wò pé kò sí tó ń fẹ́ fún wọn jẹ, wọn pa àwọn ọmọ wọn. Ọlọ́wọ́n bá fi sọ pé wala taqtulu awladakum min imlaq.
ولا تقتلوا أولادكم من إملاق.
Islam, bí Islam bá sọ pé tó bá gbófin kalẹ̀, yóò sì tún gbé ìlànà tó fi yẹn ó fi ṣe é lò, yóò gbé kalẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì wa sọ fún wa látara ìhà táwọn èèyàn kọ sí ọmọbìnrin. Ànábì wa sọ fún wa pé ẹni bá bímọbìnrin méjì tó sì tọ́ àwọn ọmọ obìnrin méjì, man ala jariyatayn, ẹni tó bá rẹ àwọn ọmọ obìnrin méjì, fa ahsana adabahuma, tó fún wọn ní ẹ̀kọ́ tó dáa, tó náwó lé wọn lérí látọwọ́ rẹ̀, ohun tí wọ́n bùkátà sí ó ń fún wọn, ó rè wọ́n tí tán fi bàlágà. Ànábì ní òun àtirú ẹni bẹ́ẹ̀ báyìí làwọn ó ṣe jọjọ nínú àlìjẹ́nà. Terghiban, láti ṣe wá lójú kòkòrò ká lè yàtọ̀ sáwọn Lárúbáwá ṣáájú kí Islam tó dé. Ọlọ́run ti sọ pé àgbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, Ànábì tún wá ń ṣe wá lójú kòkòrò pé àṣekéyìn ó bímọ obìnrin, ìlànà kan ni fún wa láti lè fi ríṣẹ́ àlìjẹ́nà ṣe. Ó wá bímọ obìnrin kìíní, kejì, kẹta, kẹrin, karùn-ún, wọ́n tún wá ní kí ìyàwó rẹ̀ bí ọmọ tó bí aṣẹ́wó. La ilaha illallah. Irú ẹni tó bá sọ bẹ́ẹ̀ ọ̀rọ̀ òye ni, torí pọ́lọ́hun ọba gbogbo ẹ̀ yí Ọlọ́run, wallahu a'lam wa antum la ta'lamun. Ìgbà tí Hannatu ìyá Maryam tó ń bẹ lọ́hun pèrè Ọlọ́run, òun fẹ́ bímọ fóun lọ́mọkùnrin, inni nadhartu ma fi, a'udhu billahi minash shaitanir rajim, inni nadhartu ma fi batni muharrara. Ó ní rẹ̀ Ọlọ́run, in tí ń bẹ nínú mi yìí, mo ṣèlérí Tí n bá lè bí, mo fẹ́ kó jẹ́ muharrara, ẹni tí ó free, tí ò ní jẹ́ wípé ìgbà kan tó bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́ kò ní lè wà mọ́sálásí.
إذ قالت امرأة عمران رب إني نذرت لك ما في بطني محررا
Ó ní rẹ̀ Ọlọ́run ọba, tí ń bẹ nínú mi yìí mo ṣèlérí, bá mi ṣe ní muharrara, ń bá mi ṣe lọ́kùnrin.
فتقبل مني
Bí mo ṣe fẹ́ yìí, Ọlọ́run ọba bá mi fẹ́ bẹ́ẹ̀, gbà á bẹ́ẹ̀, nítorí pé torí tiẹ̀ náà ni.
إنك أنت السميع العليم.
Torí pé rẹ̀ Ọlọ́run ọba, ọba tó ń gbọ́ ni ọ́, ọba tó sì nímọ̀ nípa àníyàn mi tí mo fi ń tọrọ ọmọkùnrin ni.
فلما وضعتها قالت رب إني وضعتها أنثى
Ẹ̀yẹn wo báwọn ẹni Ọlọ́run ọba ṣe máa ṣàdúà. Ó ní rẹ̀ Ọlọ́run, èyí tí mo sọ yìí gbà lọ́wọ́ mi, torí pé rẹ̀ Ọlọ́run ọba, ọba tó gbọ́ ni ọ́, ó sì nímọ̀. Òun rò wípé pọ́lọ́run ọba nímọ̀ ẹ̀yìn, Ọlọ́run ọba mọ̀ tó ń fẹ́ fún, ṣùgbọ́n kò là lọ́lọ́run lọ́wọ́. Bẹ́mi ṣe fẹ́ ni mo sọ yìí, ṣùgbọ́n rẹ̀ Ọlọ́run ọba fatakọ́ báyìí ẹ̀hẹ́n,
فتقبل مني
Ọlọ́run gbà á bí mo ṣe wí yìí.
إنك أنت السميع العليم.
Bó tilẹ̀ jẹ́ pé rẹ̀ Ọlọ́run ọba tí ń gbọ́ ni ó sì nímọ̀ ju èmi lọ, ìwọ lọmọ tó dáa jù lọ. Ọlọ́run ọba wá ní.
فلما وضعتها قالت رب إني وضعتها أنثى.
Ọlọ́run ọba ní falamma wada'atha, ìgbà tí Hannatu tó wá bímọ, tó lóyún, tó wá bímọ kalẹ̀, tó wá rí ọmọ ọ̀hún,
قالت رب إني وضعتها أنثى
ó rí pọ́mọ tó ń bí kìí sọkùnrin, ọwá kíbò sí lọ sọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ọba, obìnrin mo mọ̀ fi bí.
والله أعلم بما وضعت.
Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run ọba mọ̀ ń tó bí. Jumlatu ìtìrọ̀díyà nìyẹn. Wallahu alam bima wada'at. Ọlọ́run ò jẹ́ kọ́rọ̀ yẹn ó tó máa tẹ̀síwá, Ọlọ́run tètè sọ yẹn síbẹ̀. Òun ló ń sọ póbìnrin lòun bí.
والله أعلم بما وضعت.
Ọba ní wallahu alam bima wada'at. Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run ọba mọ̀ ń tó bí, kò yé òun.
وليس الذكر كالأنثى.
Ọlọ́run tó wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ rẹ̀ tí ń bá bọ̀, ọ̀rọ̀ ti Hannatu. Ọlọ́run ọba ní ó wá ń sọ fọ́lọ́run wípé rẹ̀ Ọlọ́run, wa laysa dhakaru kal, onírẹ̀ Ọlọ́run ọba lè fi ọkùnrin wóbìnrin, ọkùnrin ni ló wù mí, obìnrin ló fún mi.
ذكر كالأنثى. وإني سميتها مريم.
Ó wá sọ fọ́lọ́run pé rẹ̀ Ọlọ́run, ó dáa, tó bá wá rí bẹ́ẹ̀, mo gba ọmọbìnrin yìí, mo sì sọ ní Mariam.
وإني أعيذها بك
Mo wá fìrẹ Ọlọ́run ọba sọ ọmọbìnrin yìí, máa bá mi sọ, mo fi ọ́ dáàbò bò, mọ́ káàbò rẹ̀ lérí ẹ̀. Bákan náà àti gbogbo àrọmọdọ́mọ tí ó máa jáde lára ọmọ náà,
وذريتها من الشيطان الرجيم.
má jẹ́ kéṣù ó lè fọwọ́ kàn. Ẹ wo nǹkan lójú ẹsẹ̀, ó sì ti yá nìyẹn rẹ̀ padà pé tọ́ èyí tọ́lọ́run fún nìyẹn. Kọ̀ wá máa fapá jánú pé bá a ṣe bẹ̀ lọ́n tó táà sì yé ṣe tiẹ̀ rẹ̀ Ọlọ́run, kò sọ bẹ́ẹ̀. Ìgbà tó fi bí kalẹ̀ pé ọkùnrin ló sì wù mí, tọ́ ọ̀dà mo gbà fọ́lọ́run. Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣàdúà. Àdúà tó ṣe fún Maryam lọ́dún náà lásìkò náà, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní kò ní sọ́mọ kan tí wọ́n bí ilẹ̀ àfi kéṣù ó kóra gùn ní jàkín báyìí, kò sí. Gbogbo wa pátá dábàá ti bí ọkalẹ̀ báyìí, èso yóò fọwọ́ kàn báyìí. Ànábì ní àyàfi Maryam àti ọmọ rẹ̀. Kí nìdí tẹ́sù òfin ráàyè fọwọ́ kàn? Àdúrà tí Maryam tí Ànátù ṣe tó wá sọ pé rẹ̀ ọlọ́wà ní sàm,
وإني أعيذها بك وذريتها.
ó ní mo sọ ní Maryam, mo gbà ń tó fún mi,
وإني سميتها مريم.
mo sọ ọmọ yìí ní Maryam.
وإني أعيذها بك
Tọ́ ìrẹ́ Ọlọ́run ọba, mo wá fi ọ́ solùsọ́, mo fi ọ́ sọ ọmọ náà àti àrọ́mọdọ́mọ tí ó máa jáde látara Maryam ṣàìtọ́nì.
وذريتها من الشيطان الرجيم.
Àṣé tọ́lọ́run bá ti taari nǹkan kan sí èèyàn tí èèyàn sì gbà á, kéèyàn wá fi bẹ̀ lọ́hun. Kódà kó ṣe pé ọ̀tọ̀ níbi téèyàn fọkàn sí, ibi tọ́lọ́run bá gbé gbà tó èèyàn gbà bẹ́ẹ̀, kéèyàn wá fi nǹkan yẹn ṣe wàsílà, kó wá fi bẹ̀ lọ́hun nínú àwọn tí máa jádùá ó gbà ní. Tá bá lè máa kíyèsí dáadáa, ẹni tí wọ́n fọkàn sí òun náà lọkùnrin. Gbàtọ́lọ́wọ́ wá fún ọ, ó bá dobìnrin, tó bá wò pé ah, ọkùnrin mo sì gẹ́gẹ́ bí ọkàn rẹ̀ ọkọ̀ ṣe bákan, sọ pé Ọlọ́run mo ti gbà, wá bẹ̀ lọ́hun pẹ̀lú gbígbà tó gbà. Torí pé Hannatu ya Maryam, èyí tí ń fẹ́ lẹ́mìí òun náà lọkùnrin. Ìgbàtọ́lọ́wọ́ bá wá fún lóbìnrin lójú ẹ̀ ní sàmẹ́tò mo ti gbà, mo sọ ní Maryam, mo sì tún wá fi ìrẹ́ Ọlọ́run ọba sọ.
وإني أعيذها بك وذريتها من الشيطان الرجيم.
Àdúrà tó wá ṣe níjọ́ náà, Ọlọ́run gbà lórí Maryam àtọmọ rẹ̀ nìkan, gbogbo ẹ̀dá tó kù kò sẹ́ni tí ó bọ́ níbi fífọwọ́kàn ṣètọ́n. Látara pé ìta fún ọ ọgbà fọ́lọ́hun ló fi jẹ́ wípé kéèyàn ó máa gbà fọ́lọ́hun, èyíkéyìí tọ́lọ́hun bá tarí síyàn kéèyàn ó tètè gbà fọ́lọ́hun. Bọ́ bá ti wá gbà fọ́lọ́hun tẹ́kọ̀ọ́ wá fi ṣe wàsílà, kó wá fi tọrọ pé Ọlọ́run mo gbà yí nǹkan báyìí ló tún wá ń wù mí lérí tó ṣe fún mi yìí. Àwọn àyà yìí ó ń fi yé wa wípé Islam ó lòdì sí kíyàwó rẹ̀ á bímọbìnrin kó fajúro, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí. Torí pé lómi ń bẹ tóun tiẹ̀ ń tọrọ pé kọ́lọ́run ọba kó tiẹ̀ fóun, ìsọkùnrin ní ìsobìnrin ní, kọ́lọ́run tiẹ̀ fóun ní kankan lè fi pe òun náà pó náà bímọ láyé. Bẹ́ẹ̀ sì ni àtọkùnrin àtobìnrin, Ọlọ́run ọba ló mọ bí ṣe tó ọ̀rọ̀ ẹ̀dá. Ọlọ́run ló mọ bí ṣe tó ọ̀rọ̀ ẹ̀dá, yálà lórí ọmọkùnrin ni àbí lórí ọmọbìnrin téèyàn bá bí. Látara àdí eléyìí, ká má dàbí àwọn kèfèrí ìṣáájú tí àwọn wọn bá bímọ obìnrin tínú wọn bàjẹ́, tí wọ́n lọ rí mọ́lẹ̀. Kódà ẹlòmíì tó bá ní bèrè sọ́kùnrin àbóbìnrin, ẹ̀rì kò ní sọ̀rọ̀. Obìnrin náà tún ní subhanallah. Látara àdí eléyìí, Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, gbogbo ọ̀nà táwọn kèfèrí fi ń pa àwọn ọmọ wọn, Ọlọ́run ọba ní káwọ́ jìnnà sí, káwọ́ ó má ṣe bẹ́ẹ̀. Wala taqtulu awladakum min imlaq.
ولا تقتلوا أولادكم من إملاق.
Ṣùgbọ́n lásìkò tàwa lẹ́ni, èyí tó hàn jù ó náà ní ọ̀nà tí a fi ń pa àwọn ọmọ nítorí òṣì, ó náà ní ọ̀kan nú ẹni oyún ṣíṣẹ́. Ọ̀nà tí àwọn èèyàn fi ń pa ọmọ nítorí òṣì nìyẹn lẹ́ni. Àbíkẹ́lómi ó tiẹ̀ bí ọmọ ń kalẹ̀, kó sì gbé ọmọ ń, kó sì gbé lẹ̀, kó da epo sí lórí, kó sáná sí ọmọ òkúnlù. Àbíkẹ́lómi ó kàn lọ, ẹni tó gbé ọmọ tó lọ jù sórí àtàn, àníyàn kó ń fẹ́ pa lónìí. Ọmọ tí wọ́n ẹ̀sẹ̀ bí, ó wá gbé ọlọ́sọ lórí àtàn. Orí àtàn gan ó ṣeé ṣe kẹ́lẹ́dẹ̀ ó jẹ́. Ẹni tó lọ sọ ọmọ tuntun sórí àtàn, ọmọ òòjọ́, kò láníyàn pé kó mọ́ kó kú gan ni àníyàn ẹ̀. Tábà abilé rẹ̀ bí kílé tó fi lọ sọ síbẹ̀, yóò ní kò òun ò ní tó wó fún. Ìyẹn lèyí tó gbajúmọ̀. Bá a bá mọ tàsìkò àwọn Lárúbáwá àjàìlí, àwọn tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa lé nínú ìyẹn, ọkọ aṣọ fún ìyàwó wípé lọ ṣẹ èyí tí ń bẹ́nu ẹ̀mí tí ì ṣe tá àti bímọ. Bẹ́ẹ̀ sì ni òun ló súnmọ́bìnrin yẹn. Yóò ní torí pé èyí tí ń bẹ ńlẹ̀ ó sì kéré, ẹ ṣe pa èyí tí ń bẹ ńlẹ̀ yẹn kẹ́ ẹ jẹ́ èyí tí ń bọ̀ yóò wá. Torí pé ẹ̀mí kankan náà níbẹ̀ lára àwọn méjèèjì. Ẹ pa èyí tí ń bẹ ńlẹ̀ òun, kéyìí tí ń bọ̀ òun kóhun ó sì wá. Tó bá jẹ́ pé túláàsì ní kíkan ó sá lọ fún kan, ẹ ṣe pa èyí tí ń bẹ ńlẹ̀. Ọlọ́wọ́ bá ní wala taqtulu awladakum min imlaq.
ولا تقتلوا أولادكم من إملاق.
Naam.
نحن نرزقكم وإياهم.
Ọlọ́wọ́ bá ní ẹ má pa àwọn ọmọ yín nítorí pé ẹ ń bẹ̀rù òṣì. Jàmáà, bẹ́ẹ̀yàn bá mọ ọ̀nà tí wọ́n fi máa ṣẹ́yún Ẹ̀rọ Ọlọ́run bó báyàn. Ọmọ mi ń bẹ kọjọ bí sísọ́ọ̀sì báyìí ni wọ́n fi rẹ sínú. Wọ́n wà máa yọ lẹ́yọ kọ̀ọ̀kan, yọ apá, yọ ẹsẹ̀, bí wọ́n ṣe yọ jáde nìyẹn. Wọ́n rẹ wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́. Èyí nǹkan fẹ́ burú ju kó sì du láàyè. Èyí tó ń ṣe níbi abortion nìyẹn. Ẹlòmíràn àgbọ̀gbọ́n ẹni tó jẹ́ àwọn ní kí wọ́n lọ ṣe bẹ́ẹ̀, ó náà nípa àwọn èèyàn ó máa sọ̀rọ̀ péjọ wo ló bí kan náà, ó ti lóyún lémi, àwọn èèyàn ó máa, àwọn èèyàn kẹ́límà, àwọn èèyàn ó máa sọ̀rọ̀ náà lè rí tẹ́mí kan fi lọ. Jàmáà, ṣé wọ́n máa bí obìnrin tí ń bẹ ń lé ọkọ, àmọ́ bí ó ti lóyún, kí lọ́kàn tiẹ̀ ń bẹ̀? Kò bá lóyún lọ́mọ oṣù 3, kí ni wàhálà tiẹ̀ ń bẹ̀? Kò bá lóyún lọ́mọ oṣù 2, kí ni wàhálà tiẹ̀ ń bẹ̀? Nítorí páwọn èèyàn ó máa sọ̀rọ̀, ó sì pa odidi ẹ̀dá. Ọlọ́run bá ní wala taqtulu awladakum min imlaq.
ولا تقتلوا أولادكم من إملاق.
Ọlọ́run bá ní ẹ má pa àwọn ọmọ yín min imlaq. Yín téèyàn gbẹ́júmọ̀ lára ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yà tó kọjá, òun náà ni wípé bí wọ́n ṣe bímọ tó, kódà bí wọ́n bá dára dópa àwọn òbí mọ́mọ́, àwọn ọmọ àfarúgbó ara bímọ bẹ. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yà wọn, ní àwọn òjò ẹ̀mọ̀ kóyún ni. Àwọn ọmọ àfarúgbó bímọ bẹ, ọba tí lóun òbí mọ́mọ́, eré ní ọba pè ìkan ọba dúró, wọ́n bá filẹ̀. Ìgbà mi ń bẹ, èmi ó lè jẹ́ kó didi ọdún káàbọ̀ ní ó tóbi, torí pé ara ti kéètì. Nígbà ọba wá pẹ́, àwọn ìgbà náà wọn ò níṣẹ́. Nígbà ọba wá bí ọ wá lè jẹ́ pé òun ni ó jókòó gbogbo èyí tó ti bí ṣáájú. Wala taqtulu awladakum min imlaq.
ولا تقتلوا أولادكم من إملاق.
Àbí káwọn èèyàn ó tiẹ̀ mọ́ dọ́gbọ́n míì lérí ipá àfẹ́ bí mọ́mọ́, ẹlòmíì á sì gbé gbogbo ilé ọmọ rẹ̀ á gbé kúrò mẹ́. Àbí kẹlòmíì ó wá ta ní kókó kó yọ gbogbo ẹ̀ kúrò mẹ́. Ọlọ́run ti bímọ méjì, sọmọ méjì, ó ṣòro fọ́lọ́run láti lò pánjọ́ kan. Wala taqtulu awladakum min imlaq.
ولا تقتلوا أولادكم من إملاق.
Ọlọ́run bá ní ẹ má pa àwọn ọmọ yín min imlaq nítorí pé ń bẹ̀rù òṣì. Ọlọ́run bá fi ńlá sí. A jẹ́ wípé ọmọ tí wọ́n wá sẹ́yún ẹ̀, tí kìí ṣe wípé torí pé à ń bẹ̀rù òṣì, tó bá ti pé torí wípé láti lè dènà ẹ̀mí ìyá, àwọn àfáà wọn ní kò sí láìfí mẹ́. Tó wá ní oyún tó ní yìí, tó bá lóun ó bí ọmọ yìí, ó súnmọ́ Kẹ́mi rẹ̀ ó lọ. Tó bá wá dà bẹ́ẹ̀, ó di ad-darura tubihul mahdhurat. Ìyẹn kìí ṣe min imlaki mọ́, nítorí nǹkan rúhì al-um, láti lè la ẹ̀mí tìyá. Tó bá wá débẹ̀, àwọn àfónítọ́ làlúrí nù wọn ló jẹ́ kọ́lọ́hun kó là. Ṣùgbọ́n lérí pé a ní tá fún jẹ, Ọlọ́run ọba sọ ó fi gbáyà. Ọlọ́run ní nahnu narzuqukum wa iyyahum, àwa là ń bọ́ yín,
نحن نرزقكم وإياهم.
àwọn Ọlọ́run ọba là ń bọ́ yín àtàwọn ọmọ ọ̀hún. Nínú àwọn àdánwò tí máa ń ṣẹlẹ̀ lénìí, ẹ máa wo téèyàn bá ti regulate life ẹ̀ lórí sálárì, àdánwò ni. Ẹ̀yẹ ẹjá ti bìkan kéèsì ìjọba jà àwọn èèyàn lówó sí, wọn ò sanwó, sáwá kú, sáwọn èèyàn wá jẹun, àbáwọn èèyàn wá kú títì. Láàfin lè mọ̀ wípé Ọlọ́run ọba ní ń bọ̀ wá. Inna Allaha huwa razzaqu dhul quwwatil matin. Ọlọ́run ọba ní òun ni Razzaq, òun ni ọba adánibọ́ ni, òun ló ń bọ́yàn. Ṣùgbọ́n tí èèyàn bá ti lè sọ wípé òun pàdé, Ọlọ́run bó máa wẹ̀yàn. Ṣùgbọ́n tí èèyàn bá ti sọ pé tó Ọlọ́run ọba ní èyí wàsílà lásán ni, èyí ń gba owó kan lóṣù, òṣìṣẹ́ kan wàsílà lásán ni, àsìbáàbù lásán ni, lọ sírò iye owó tó ń ná lóṣù, wá wo sálárì rẹ̀.
Gbìyànjú tó bá ti náà kan máa kọ́lẹ̀, tó bá ti náà kan kọ́lẹ̀, tó bá wá pósù, wá wò sálárì, wá gbèsè gbé ara wọn tí ò bá ní jùlọ. Ọ̀rọ̀ tọ́lọ́ ń sọ kò sí rọ́ ń bẹ̀, ó dìgbà tó bá tó yé wa bẹ́ẹ̀. Nahnu narzuqukum wa iyyahum.
نحن نرزقكم وإياهم.
Ọlọ́run ọba ní àwọn Ọlọ́run àwa là ń ṣèjẹ ẹ̀mú fún ẹ̀yin òbí tẹ́lẹ̀ ń tọ́mọ ẹ̀ẹ̀tọ́ máa tọ́, àwa là ń bọ̀ yín. Wa iyyahum, àtàwọn ọmọ tẹ́ bí kalẹ̀ ọ̀hún náà, àwọn Ọlọ́run ọba là ń tọ́ gbogbo wọn, là ń bọ́ gbogbo wọn.
ولا تقربوا الفواحش ما
A jẹ́ pé ntọ́lọ́run ọba jẹ́ kó yé wa, àìlà lọ́lọ́run lọ́wọ́. Ẹlòmíà sì kúrú nínú èròǹgbà, akúrú nínú èròǹgbà. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní tẹ́ bá ń bẹ Ọlọ́run, ẹ bẹ Ọlọ́run ní àkóyawọ́.
عليه وسلم.
Má sọ wípé Allahumma ighfirli in shi'ta, Ọlọ́run bọ́ bá fẹ́ foríjì mi, ìntọ́ ń fẹ́ náà ní kò tọ́ ọlọ́dọ̀ Ọlọ́run. Torí pé kò sí nǹkan kan tó tóbi nínú tọ́lọ́run ọba máa ń fẹ́ dà táwa sọ pé nǹkan yìí wá tóbi pọ̀ lọ́dọ̀ Ọlọ́run, kò sí. Ìntọ́ bá ti fẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà ni kò máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run. Má kí ẹnu kúrú tó o bá ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run. Ẹlòmíà sọ pé à ń tí ó jẹ́ ń tọrọ náà ni pé òun wo sálárì òun, òun sì wo bówó ṣe ń wọlé fóun ní òjò kóun ó tọrọ nǹkan báyìí. Àà, ṣé ìyẹn Ọlọ́run fi ń ṣe ni? Ìyẹn kan Ọlọ́run ọba fi ń ṣe. Ìdí nìyí tó fi jẹ́ wípé a gbọ́dọ̀ gbà wípé àrísíkù, ìjẹ ẹ̀mú iná lò, Ọlọ́run ọba ló ń ṣe. Gbogbo èyí tá à ń ṣe yẹn ká má jòkó ni, sábàbí ni àwọn nǹkan yẹn jẹ́. Lọ́lọ́run fi máa jẹ́ kó yé wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà bí kán máa sanwó oṣù bó ṣe rí yìí náà. Wàbí kulli shay'in làwú áyà, àmì náà ń bẹ ń bẹ, asá ń jẹun, èèyàn jẹun. So látara àdé eléyìí ká lọ nígbà pọ́lọ́ pé Ọlọ́run ọba ní bọ́ọ̀yàn, Ọlọ́run ọba ní tóyàn. Bó bá wá sọ wípé ẹ̀ ń sára, ẹ̀ ń sára, ẹ̀ ń sára, ẹ fẹ́ bímọ, ẹ fẹ́ bímọ, tọ́lọ́run bá ní kó dúró, tí ì sì ṣe pá sọ tẹ́lẹ̀ àwọn onímọ̀ ìlera tí a fọkàn tán tí wọ́n sọ pé lílóyún obìnrin yóò lè mẹ́mí ẹ̀ tí ò sí yẹn ń bẹ̀ yà fílẹ̀. Torí pé àmọ́ tọ́lọ́run bá fẹ́ fi ọmọ yẹn dá, àmọ́ tọ́lọ́run bá fẹ́ fi ọmọ yẹn ṣe, àmọ́ ipò tọ́lọ́run bá fẹ́ yan ọmọ yẹn láyé. Ìgbà mi ń bẹ, òbí mi ń bẹ, nìkan kò gbúrú ẹ̀, ọmọ ni wọ́n fi gbúrú òbí. Ẹlòmíín sì ń bẹ, ó kọ àwọn baba ńlá baba rẹ̀ ni wọ́n fi mọ̀. Ẹlòmíín sì ń bẹ, wọn ò mọ àwọn tó bí ọmọ, orúkọ ọmọ náà fi mọ̀ àwọn tó bí. Kam ala kam abin ala bibuni dura sharafin
كم من أبي قد ألا بابن ذرى شرفي
kama ala bi rasulillahi adnanu.
كما على برسول الله أدنان، كما على برسول الله أدنان.
Kam min abin qad ala bibuni dura sharafin. Mélòó mélòó ni bàbá tó ṣe pé nìkan kan ọmọ,
كم من أبي قد ألا بابن ذرى شرفي
mélòó mélòó ni bàbá tó ṣe pé kódà ládùúgbò tó gbé gan wọn ò dámà, àdúgbò tó gbé wọn ò mọ̀ ń bẹ̀.
كم من أبي قد علا بابن ذرى شرفي
Ọlọ́run bá ní kó dẹni tí gbogbo ayé ó mọ̀ látara ọmọ tó bí.
كما على برسول الله أدنان، كما على برسول الله أدنان.
Kama ala bi rasulillahi adnanu, kama ala bi rasulillahi. Torí pé àdínánù orúkọ bàbá ńlá bàbá ànábì ni àbá ti ṣe gbọ́ tí ìbá ṣe torí tànábì sallallahu alaihi wasallam. Tàbá wá ń kí ànábì lọ àmì ọmọ àdínánù, àwa ń gbọ́ àdínánù, tí ìbá ṣe tànábì ni okọ̀ yẹn ò bá ti parẹ́. Kàmín abin kọ́dí àlá bíbúní dhura sharafin kama ala bi rasulillahi adna.
أدنان كما على برسول الله أدنان.
Bọ́yẹ̀ èyí tó forúkọ rẹ̀ hàn káàkiri gbogbo ayé lẹ́ ti sẹ́dànù yẹn.
Ta ló fi dá olójú bó ló ṣe mà bóyá èyí tí ó jẹ́ kó lẹ́yìn òun náà ni wọ́n ti pa yẹn. Kamin abin qad ala bíbúní dùrọ̀ sharafin.
كم أبي قد على بابن ذرى شرفي
Kama ala bi rasulillahi adnanu.
لله أدنى
Kama ala bi rasulillah.
الأدنى.
Mélòó mélòó lọmọ mẹ̀kúnnù àtàpátá dìde tó sì jẹ́yàn lẹ́nìí. Tábà wá ń bi ilé, tábà ń bi àwọn bàbá rẹ̀ lè pé ló lẹ ná, ẹ tọ́ka sí iye tẹ ná lérí ẹ̀, wọ́n ò ní Ọlọ́run ló tọ́. Gbogbo ibi tó déhun àdúrà làwọn fi ń ràn lọ́wọ́, Ọlọ́run ọba ló ní yóò débẹ̀. Kamin abin qad ala bíbọ́nì dọ̀rọ̀ sharafin.
كم أبي قد على بابن ذرى شرفي
Kama ala bi rasulillahi adnanu.
كما على برسول الله أدنى.
Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó tó fún wa lápéjúwe láríkọ́ṣe.
صلى الله عليه وسلم.
Kí wọ́n tó bí ànábì sáyé ni bàbá tó bí ti kú. Nígbàtí wọ́n bí tán, kò ju ọmọ èké lọ nìyá tún lọ. Wọ́n tún fi ànábì sọ́dọ̀ bàbá bàbá rẹ̀ Abdul Muttalib, kò lò dọdún 2 lọ lọ́dọ̀ rẹ̀, ìyẹn náà tún kú. Kamin abin qad ala bíbúní dọ̀rọ̀ sharafin kama ala bi rasulillahi adnanu.
كما على برسول الله أدنى.
Tó bá yẹ pé calculation tàwọn ẹ̀dá ni, kò yẹ kánábì ò jẹ́ nǹkan kan láyé.
صلى الله عليه وسلم.
Kò ní kò bá bàbá láyé. Àsìkò tí ọmọ máa rí ìyá yọ̀ sí, ìyá tún kú.
لا إله
Ẹni tó tún jẹ́ bàbá bàbá tó tún gbé mára gẹ́gẹ́ bí ọmọ ọmọ kò lọ́dún 2, ìyẹn náà bá tún kú. Jàmá sánàbí wá jẹ́ ntọ́lọ̀ ní ó jẹ́ àbí òjẹ́.
كم من
Àsìkò tánàbí tún wá tún rò pé ọkàn títí balẹ̀, tọ́lọ̀wọ́n bá tún fi ìyá wa Khadija tó tún fi kẹ́ débi wípé tó bá kọ̀rọ̀ ká náwó, Khadija ń bẹ pẹ̀lú ẹ̀. Tí wọ́n bá níbo lànàbí ó gbà, Khadija ó jáde síwájú pé ẹ̀mọ̀ pọ́kọ mi ní. Àsìkò tánàbí fọkàn balẹ̀, Khadija bá tún jáde láyé. Ẹni tó tún jẹ́gbọ̀n bàbá rẹ̀ tí a mọ̀ sí Abu Talib, òun náà tún jáde láyé lọ́dún kan náà. Kama ala bi rasulillahi adé.
لله أدنى.
Kama ala bi rasulillahi adnanu. Kama ala bi rasulillahi.
أدنى.
Bí eré bí eré, ọ̀làjú wa gba ìmánì lára gbogbo wa. Èmi a máa sọ fáwọn èèyàn wípé gbogbo bó ti wulẹ̀ káwọn tó bí wa kí wọ́n máa pàmpá wa tó, Ọlọ́run ló kó wa yọ. Ọlọ́run ló mọ bí ṣé wọ́n ń tẹ̀lé wa kiri ni. Pé à mi ìjọba mi ó jáde mi, Ọlọ́run ló yọ gbogbo wa yìí. A ti kọjá níbi ewu táwa náà kọjá pé Ọlọ́run ló yọ mí, táwa náà ó sì máa sọ bẹ́ẹ̀. Kama ala bi rasulillahi adina.
الله أدنى.
Kama ala bi rasulillahi adinanu.
كما على برسول الله أدنى.
Ìmí ń bẹ tí ó ṣẹlẹ̀ sí wa gbọ́dọ̀ délé sọ, torí tẹ́ bá délé sọ, òbí ò ní fẹ́ lọ mọ́, ẹ̀yin ò sì ní fẹ́ mọ́ tún lọ, ọ̀wá ní sọ wà pa mọ́. Nígbà bá ṣe ń bu tó fẹ́ ṣe tán bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí ọdún 5, ọwà sọ pé lọ́dún báyìí, ah ó sì sọ, ẹ̀yin ò gbọ́dọ̀ sọ yẹn. Láàfin lè mọ̀ wípé ká ní bíbẹ́ òbí là fi ṣẹ́kù ni sọ wà pẹ̀lú wa ní gbogbo ìgbà yẹn. Ọlọ́run ọba ní sọ̀yàn, Ọlọ́run ọba tó lè sọ wa yẹn, òní ó sì jẹ́ ẹ̀mú fún wa, òní ó kádàrà gbogbo ń ta fẹ́ jẹ́ láyé. Ọmọ mi ń bẹ, àwọn òbí rẹ̀ òrówó tọ́ nílé ẹ̀kọ́, ibi títí ń gbàárù lọ́lọ́run ọba ti ní yóò rẹ́kọ̀ọ́ láyé. Kama ala bi rasulillahi adinanu. Kama ala bi rasulillahi. Tí wá ní ká gbìyànjú, ṣùgbọ́n gbogbo ètò tó kọ̀ Ọlọ́run ló wà. Lọ́lọ́run ọba fi sọ wípé wala taqtulu awladakum min imlaq.
ولا تقتلوا أولادكم من إملاق.
Ọlọ́run ọba ní ẹ má torí àwọn pláàni rọ́tẹ ní ńlẹ̀, ẹ má torí ẹ̀pà àwọn ọmọ yín. Ẹlòmíà sọ pé pẹ̀lú sálárì ohun tó ń gbà yìí, Òun ti rò pé òun ò lè tọ́jú ọmọ méjì lọ, méjì péré lòun ó sì bí. Ẹgbọ́rọ̀ ó gbé lérí ẹ̀ bẹ́ẹ̀, òun ò lè tọ́jú ọmọ méjì lọ, ọmọ méjì péré lòun náà ó sì bí. Jàmá, sẹ́yìn wá lè dọ́mọ kan tọ́? Èèyàn ò lè dá tọ́. Ọlọ́ni ẹ má pa àwọn ọmọ yín. Ọwọ́ àbá débẹ̀ débi pé ó tún pa ọmọ tó bí nítorí pé ó ń páyà pé ò ní rí tó mọ̀ fún wọn. Ọlọ́wọ́n bá nánú narzuqukum wa ìyá. Ọlọ́láwọ̀ ọlọ́wọ́n ọba là ń ṣe ìjẹ́ ẹ̀mú fẹ́yìn tẹ́ ẹ pera yín ní baba. Àwọn Ọlọ́run là ń ṣe ìjẹ́ ẹ̀mú fún yín. Wa ìyá àtàwọn ọmọ tẹ́ bí náà, àwọn Ọlọ́run ọba là ń bọ́ wọn, ẹ̀yin kọ́ akànkó wọn sábẹ́ yín ni. Bẹ́ẹ̀ ń bẹ wọ́n jẹ, bẹ́ẹ̀ sí mọ́ wọ́n jẹ. Tọ́lọ́run ọba nìyẹn. Ọlọ́run ọba fi eléyìí ó fi dá wa lójú. Ká gbìyànjú ní tiwa, gbogbo tọ́mọ kọ̀ọ̀kan jẹ́ ó ti yọ́ lọ́hun. Ẹlòmí ń bẹ ilé ẹ̀kọ́ tọ́mọ rẹ̀ ń lọ, 500,000 náà ń san part time níbẹ̀. Ẹ wàá béèrè wípé ẹ dákun, ṣé ìtọ́mọ yẹn fẹ́ mú bẹ̀ sójú 5 credit náà lọ ní? 5 credit tọ́mọ yẹn náà mú náà lọmọ tó lọ lóko lòun ti ka secondary school, 5 credit yẹn náà lòun náà ní wọ́n jọ pàdé university ní, kò sí yàtọ̀ ńbẹ̀. Ìgbà míì tí wọ́n máa ń bẹ òun á tún wá nímọ̀ ju ọmọ ní 500,000 lọ. Àṣẹ èbó nìkan dé, ó lè ṣe, ó ṣeé ṣe kó lè ṣe èbó jù lọ, ṣùgbọ́n níbi ká mọ nǹkan ó súnmọ́ kéyìí tó gbókò yẹn ó mọ̀ jù lọ, nítorí pé ìyàtọ̀ ń bẹ láàrin èdè àti ìmọ̀. Ìyẹn ní ibi tádánwò wà láyé lẹ́ni tá a fi ń tara wá jẹ. Ìmọ̀ dá dúró lọ́tọ̀, èdè tá a fi ń kọ́ mọ̀ ó dá dúró lọ́tọ̀. Ìmọ̀ dúró, èèyàn lè fi Yorùbá kọ́ ìmọ̀, èèyàn lè fi èdè èbó kọ́ ìmọ̀, èèyàn lè fi èdè Lárúbáwá kọ́ ìmọ̀, èèyàn lè fi German language, èèyàn lè fi kọ́ ìmọ̀. Pẹ́nìkan ò wá lè sọ èbó fatafata, ìyẹn sọ pé ní o túmọ̀ sí pálá ìmọ̀ kan ní, torí pé ìmọ̀ ń bẹ, ó dá dúró fún rẹ̀. Ṣùgbọ́n inú tá a fi ń tara wa jẹ lẹ́ni, tá a fi mọ standard àwọn primary school, secondary school nígbà àwọn yẹn ń sọ English. Ẹni kó solve problem mathematics kan, wàhálà ọba dé, ó lè máa sọ èbó fọ́tọ̀fọ́tọ̀fọ́tọ̀fọ́tọ̀, èbó ń gan tún lè mọ́ correct, máa kí búrókì bọ̀nú èbó. Ẹlòmí ọba tún sọ Yorùbá sọ mọ́mọ́, ẹlòmí ó sọ Yorùbá sọ mọ́mọ́, ló fi jẹ́ pé àwa gbọ́ Yorùbá mọ́. Táwọn èèyàn bá ń sọ̀rọ̀ ń sìn, ẹ mọ̀ gbọ́ pé ẹni tí mo fẹ́ try láti explain òun náà làwọn issues kan tó ṣe pé wà very very important. Ẹ wá wò pé ẹ dákun torí ewó ní sọ báyìí, ṣé èbó lọ ń sọ ní àbí Yorùbá? Àwa gbọ́ Yorùbá mọ́. Bẹ́ẹ̀ sì ni ẹ̀gọ́ tó ga ni kò yé wa ní. Ẹni tó ya ẹrú jù láyé náà lẹni tí wọ́n gba èdè ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹrú nìyẹn, torí wípé àṣà wa ó ń bẹ nínú èdè wa, ẹ̀kọ́ wa ó ń bẹ nínú èdè wa. Ṣùgbọ́n tó bá ti wá di wípé ọmọ rẹ ò gbédè rẹ mọ́ ni ó máa sọ pé daddy please don't be stupid, don't be stupid daddy. Òun ò kásẹ̀ èébú, ṣùgbọ́n nínú Yorùbá èébú ni. Àwọn ọmọ ọgbọ́n Yorùbá mọ́. Ọ̀kan náà àwọn ọmọ mi jọ́ kan mò ń béèrè lọ́wọ́ rẹ̀, mo ní só o ti jẹun? Mo ní só o ti yó? Ọlọ́run ò tí jẹun. Ọmọ ìgbọ́ Yorùbá pọ̀. Mo ní só o ti jẹun? Mo só o ti yó? Ọlọ́run ò tí jẹun. Torí wípé ìdáhùn tí èmi ń rò pó yẹ kó mú wá méjèèjì ò correct. Tó bá sọ pé òun ti yó, àbóhùn tó bá lóhun ò tí yó, ìtumọ̀ ẹ̀pọ̀ ti jẹ kò yó ni. Tó bá sí lóhun ti yó kò tí jẹ, ó lóhun yó. Ọwá ní àti mo ì tí yó àti mo ti yó kọ́ ni ánsà, mi tí jẹun. Ẹni tó bá jẹun ní yó. Yorùbá nìyẹn. Torí pé ní tó ma wá kọ́ nínú èbó nílé ẹ̀wé ó ti tó. Nínú ilé ẹ fi Yorùbá bá wọn sọ̀rọ̀. Àwọn Haúsá fi yẹn jù wá. Haúsá ó sọ èbó polished English tó ju tiwa lọ. Ọmọ wo ẹnu ẹ̀ báyìí ni yóò sì sọ Haúsá rẹ̀, èbó kan ò ní wọnú ẹ̀. Ṣùgbọ́n ẹ wá ní ọmọ tó jàjà kò tí ẹ̀ tí ìwọ yunifásitì gan bẹ́ẹ̀ ọmọ JSS 1 kan ẹni wá sọ Yorùbá. Àtúnwá ti rí sí àbùkù téèyàn bá wá ń sọ Yorùbá gidi, àwọn yóò tún máa fi ọ́ sí ẹ̀yẹ́ òní, ah, àwọn eléyìí wọ́n ti pẹ́ lóko.
Àkílélẹ̀ mùsù rẹ̀, cat cat. Wọ́n ní ọ̀gbọ́n ó ní mùsù, olólógbò, cat. Àwa gbọ́ Yorùbá mọ́. Àdánwò ni àkàyà síbẹ̀ ni. Bí èèyàn bá sì gbọ́ èdè rẹ̀ dáadáa, a máa gbọ́ èdè míì. Ẹni tó bá ti gbọ́ èdè tiẹ̀ dáadáa yóò gbọ́ èdè míì. Ló fi jẹ́ pé tí Wọlé Ṣóyínká tí bá ń sọ Yorùbá, ẹ rò pé kò gbé èbò ni. Torí pé Yorùbá yé, literature Yorùbá yé. Tó bá wá ń sọ èbó ló fi jẹ́ pé àwọn èbó gan kan sára sí èbó míì tí èbó ò gbọ́, yóò gbé jáde, yóò formulate èbó nínú literature Yorùbá. Torí pé èdè rẹ̀ yé. Bẹ́ẹ̀ náà sì ni bó ṣe wà nú Lárúbáwá nìyẹn. Bẹ́ẹ̀ tó gbọ́ Lárúbáwá dáadáa tí bá ń sọ èbó, Lárúbáwá ní ń sọ, nìkan ń tú sí èbó fún yín ni. So látara àdí eléyìí, èdè wa a gbọ́dọ̀ fojú rí náà. Ẹlòmíín wá ná òbítíbitì owó nígbà tó wá ná 500,000 lórí ọmọ tó wà ní primary school, ṣé ẹni yóò ronú pé ó bímọ méjì? Ló fi jẹ́ pé níbi táyé dé yìí tí ò yẹ ká náwó lé lórí, ká má náwó lérí ẹ̀. Èyí tó bá túláàsì ká náwó lé lérí ni ká má náwó lé lérí. In tó ṣe pé o lè ríwú ẹ̀ náà níbi tó wà chípà, ṣé dandan ni kó náwó tó tó bá wọn? Ṣùgbọ́n látara pé ìran Yorùbá afẹ́ràn ìyangàn, níbo lọ́mọ ẹ̀ ń lọ, kìíní kan kìíní ló wà, kìíní kan kó fi ṣe fáàrí. Wọ́n wá lọ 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 náà bí secret court náà padà di nígbà tán dé university. Ọlọ́wọ́n bá ní wala taqtulu awladakum, ó ń bẹ ẹnu àwọn olùkọ́ wa tẹ́jẹ́ professor lẹ́ni tí wọ́n ò tẹ́ skul rí láyé. Tá bá sì ń sọ èbó jẹ̀mọ́, ẹni tó fi gbogbo ayé kọ́ èbó láyé yóò máa dilẹ̀ mú ni. Tá bá sì èbó, wọn ò tẹ́ skul rí láyé, ilé kéwù ni wọ́n lọ. Ṣùgbọ́n kéwù yẹn yé wọn, kéwù tó yé wọn yẹn ó sọ gbogbo èdè di rọrùn. Ọlọ́wọ́n bá ní wala taqtulu awladakum, ọlọ́ni má pa àwọn ọmọ yín.
ولا تقتلوا أولادكم من إملاق
Ọlọ́run ní ẹ má pa àwọn ọmọ yín torí pé ẹ ń páyà òṣì.
نحن نرزقكم وإياهم
Ọlọ́run ọba ní àwọn Ọlọ́run ọba là ń ṣèjẹ mú fún ẹ̀yin òbí àtàwọn ọmọ tẹ bí e.
ولا تقربوا الفواحش ما ظهر منها وما بطن.
Ẹni tí Ọlọ́run ọba jogun ọmọ fún, tọ́lọ́run sì ṣe nírọ̀rùn fún tó bí, kò tí ì lè mọ iye ẹ̀. Ó dìgbà tó bá di àsìkò àgbà tátún, èyí náà ń kọ́ ọmọ rẹ̀ náà ni, èyí náà ń kọ́ òun náà ló bí òun, tọ̀hún ń kọ́ ọmọ ẹ̀ náà ni, eléyìí náà ń kọ́ iyì kan nìyẹn fún gbogbo bímọ bímọ. Nítorí wípé bó ṣe rí yẹn ó láǹfààní, ṣùgbọ́n wọn ò fẹ́ ká láǹfààní tí ń bẹ ń bẹ náà fi ń sọ pọ́ mọ bẹ̀rẹ̀ òsì bẹ̀rẹ̀. Ṣe bó owó tó yẹ káwọn ọmọ yẹn ń ná, ṣe bọ́ máa lé wọn náà ni wọ́n kó gbogbo ẹ̀ jẹ́. Kí ló bẹ́ẹ̀ wẹ́ kó má bímọ tí ẹ̀kọ́ bá jọ̀fẹ́? Ṣe bí n tí ń bọ̀ lẹ́rù tí òjò bímọ náà ní pé ó sanwó iléèwé, àbí ó sanwó ilé ìwòsàn tára ọmọ ọba yá, tí gbogbo ẹ bá jọ̀fẹ́ jẹ́ mọ́, kí ni wàhálà? Kò sí wàhálà kankan. Ó fẹ́ lọ ilé ẹ̀kọ́, ìjọba ní ìwòsàn, ìjọba ní, kò sí gbogbo wàhálà kankan tó wà lọ́rùn ẹ. Kí lọ wá fẹ́ sọ pé òbí mọ́ sí? Ṣùgbọ́n wọ́n máa mọ̀ fún lẹ́nu náà ni wọ́n jẹ́ ó le pé kò sẹ́ni tí ó sọ fún ọ, kò sẹ́ni tí ó sọ ọkọ ọmọ bímọ. Nígbà gbogbo ẹ bá le, ọmọ wípé ẹyọkan ti tọ́ wọn. Àwọn ni wọ́n ṣe bẹ́ẹ̀. Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run ò yí padà. Àwọn tá a bá tò ní ká bẹ̀, àwọn ẹ̀ka tá a bá tò, àwọn ní ká bẹ̀ kí wọ́n bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ọba nítorí pé wọn Ọlọ́run.
إن قتلهم كان خطأ كبيرا.
Ọlọ́run ọba ní inna qatlahum, torí kẹ́ ẹ máa pa àwọn ọmọ yín, kana khita'an kabir, ẹ̀ṣẹ̀ tó tóbi ní lọ́dọ̀ Ọlọ́run ọba tó dá yín. Ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ sí. Wala taqrabul fawahisha ma zahara minha wa ma batan.
ولا تقربوا الفواحش ما ظهر منها وما بطن.
Ọlọ́run ọba ní ẹ má súnmọ́ zina. Alfawaish níbi ó náà ní zina, ó wá kó ń tó pọ̀ sínú zina, ó ń bẹ ń bẹ aliwat, ó ń bẹ ń bẹ ìkódíjọ̀bọ̀, kọkùnrin àtọkùnrin kan máa bára wọn láṣepọ̀ nínú fàwáìṣù ní. Asahaq, kóbìnrin àtobìnrin kí wọ́n máa jọjọ bára wọn láṣepọ̀ nínú àwọn nǹkan tọ́lọ́wọ́n bá bínú sí nínú fàwáìṣù ní. Kọ́mọnìyàn kó máa bá ẹranko láṣepọ̀ nínú fàwáìṣù ní.
Ọlọ́run ọba ní wala taqrabul fawahish, ẹ má súnmọ́ àwọn ìwà pálapàla, ẹ má súnmọ́ ìwà àgbèrè, ẹ má súnmọ́ zìnà, ẹ má súnmọ́ ìkódíjọ̀bọ́. Gbogbo àwọn nǹkan tí ó dá pátá àti wá fi ahọ́n tó fúyẹ́ àti fi ń pè lẹ́ni aliwat, homosexuality, wọ́n sọ di same sex marriage ni wọ́n ń pè, kó lè fúyẹ́ lẹ́nu, same sex marriage, pé àwọn èèyàn kan tẹ́jọ fẹ́ra wọn. Ṣùgbọ́n kan pè ní homosexualism, ẹ rí pé yẹn lè lẹ́nu tí ò fẹ́ gbọ́ ìkódíjọ̀bọ̀. Ṣùgbọ́n lẹ́ni
ولوطا إذ قال لقومه أتأتون الفاحشة ما سبقكم بها
obìnrin àtobìnrin tí wọ́n kọ́kọ́ fẹ́ra wọn ní Japan, wọ́n celebrate wọn ní nǹkan bí oṣù bí mélòó kan sẹ́yìn. Stadium náà ti celebrate obìnrin yẹn, ẹni àkọ́kọ́. Ẹ wo nǹkan jẹmọ́, àwọn èèyàn celebrate àwọn èèyàn lórí pé wọ́n ṣe tọ́lọ́hun, ṣùgbọ́n pé wọ́n establish fundamental human right, pé obìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ fẹ́ obìnrin ní Japan, wọ́n celebrate ẹ̀ ní stadium, táwọn èèyàn wọ́n wá ń fún ní gift. Ọlọ́run ọba ní kò lè yóò máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. In tọ́lọ́run ọba torí ẹ̀ pa odidi ìran àwọn Lut, ìran Lut, kò sí tí wọ́n ń ṣe.
ولوطا
Ọlọ́run ọba ní ẹ lọ gbọ́ nípa ànábì Lut.
إذ قال لقومه
Ó ń sọ fáwọn èèyàn rẹ̀.
أتأتون الفاحشة ما سبقكم بها من أحد
Ìdí nìyẹn tá a fi sọ pé liwat fáìṣà lòun náà lọ́lọ́run ọba pè. Ọlọ́run ọba ní ìrẹ Lúùtù sọ fún wọn, ẹ̀yin èèyàn mi, atátúnà fáìṣà, ṣẹ́wà mọ́ wùwàkúwà ní, ṣé mọ́ kódíjọ̀bọ́ ni ọkùnrin àtọkùnrin, ṣé mọ́ fẹ́ra yín ni?
ما سبقكم بها من أحد من العالمين.
Torí wípé nínú ìtàn ẹnìkan ò ṣerú ẹ̀rí láyé, orí àwọn ìran Lut ló ti bẹ̀rẹ̀, Ọlọ́run sì pa wọ́n rẹ́. Ṣùgbọ́n lẹ́ní Amẹ́ríkà wá gbèrú débi pé wọ́n ń wá ìmpòsì ẹ̀ lórí gbogbo orílẹ̀-èdè ayé pé dandan ẹ gbọ́dọ̀ fi sínú òfin yín. Wọ́n wà lé Nàìjíríà lọ́rùn pé dandan kí Nàìjíríà ká gbà wọlé, kọkùnrin àtọkùnrin máa fẹ́ra wọn, kóbìnrin àtobìnrin máa fẹ́ra wọn. Ní South Africa ó gbajúmọ̀ mbẹ́. Ọ̀kan náà àwọn ẹnìkan tó súnmọ́ mi, ó ní South Africa bí ọkùnrin bá ń wọlé wá bọ́mọ rẹ̀ ṣe sì ná, inú rẹ̀ ó tún máa dùpẹ́ àti ẹ̀dúpẹ́ tí èso ọkùnrin àtobìnrin àtobìnrin tí èso ọkùnrin àtọkùnrin. Níbi tó lágbára dé, wọ́n sì ń polongo ẹ̀. Tọ́lọ́ ń bẹ́ẹ̀lẹ̀ wọ́n gbógun ti, ṣùgbọ́n tèṣù wọ́n mọ̀ polongo ẹ̀ káàkiri gbogbo ilé ayé. Ọlọ́run ọba ní wala taqrabul fawahish, ẹ̀yin òfin Ọlọ́run nìyẹn. Nínú àwọn òfin mẹ́wàá, àwọn àsọtẹ́lẹ̀ mẹ́wàá, Ọlọ́run ọba ní ẹ jìnnà sí àwọn ìwà pálapàla, ìwà zina, ìwà ìkódíjọ̀bọ̀, ìwà kéèyàn máa bẹ́ranko sùn. Ọlọ́run ọba ní ẹ jìnnà sí i.
ولا تقربوا الفواحش ما ظهر منها وما بطن.
Ọlọ́run ọba ní àwọn èyí tó hàn nínú ẹ̀ àtàwọn èyí tẹ́ ń yọ́lẹ̀ ṣe tẹ́nìkan kò mọ̀, ẹ jìnnà sí. Nínú àwọn èyí táwọn èèyàn ń yọ́lẹ̀ ṣe, alistimna, ọkùnrin mi a sì gbá nǹkan ọmọkùnrin rẹ̀ mú afá títí títí tí nǹkan ó fi jáde ń bẹ̀.
لا إله إلا الله.
Istimna ó nìyẹn, bátọ́n kọ̀rọ̀ ni wọ́n ti máa ṣèyùn.
وما بطن.
Ọlọ́run ọba ní ká jìnnà sí gbogbo àwọn nǹkan tó bá níyàwó lọ fẹ́yàwó. Ló fi jẹ́ pé ẹ̀ṣẹ̀ ni fóbìnrin kọ́kọ́ rẹ̀ ló yá kó ní òsáyè, kó má bàa wá jì sọ́fìn àwọn ẹ̀ṣẹ̀ yẹn. Lọ́lọ́run ọba fi sọ pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó lè yíkéyìí nínú obìnrin tọ́kọ rẹ̀ pè sórí ibùsùn tó wá kọ̀ tó ní òsáyè, àwọn mọ̀lẹ́kọ̀ ó sì mọ bínú, wọ́n mọ làánà obìnrin náà tí lè ó fi mọ́. Látara àdí eléyìí, Ọlọ́run ọba tó dá wa ó ní ká jìnnà sí gbogbo àwọn ìwà pálapàla wọ̀nyí, kódà kún ó ṣe lọ́ṣọ̀ọ́, kódà kún ó pàtàkì rẹ̀ láwùjọ wa lénìí. Tá a bá wo ibi tí zina dé lénìí, ó ti di zina di sèmi ń gbowó. Zina ó wá di mẹ́ta tọ́rọ. Ọkùnrin ó tún wá máa sá kiri pé ní tí òjò òun fẹ́ máa yọjú síbẹ̀ ni pé obìnrin kan máa léun káàkiri. Ọkùnrin wà tún máa sá ẹwà tó dìjẹ́. Ọlọ́run ọba ní ẹ jìnnà sí.
ولا تقربوا الزنا
Ọlọ́run ọba ní ẹ jìnnà sí zina.
إنه كان فاحشة وساء سبيلا.
Ọlọ́run ọba ní fáhíṣà ní ìbàjẹ́ ní tí ó alfàṣà ní Wàsá àṣẹbílá, ó burú jáì ní ọ̀nà téèyàn máa tọ̀ kéèyàn wá sọ zìnà díṣẹ́. Ọlọ́run ọba ló burú jáì torí pé èso burú ní máa so. Ọlọ́run ọba ní wala taqtulu nafs, ìgbà tó fún wa lófin ìyẹn tán ká jìnnà sí. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú ẹgbà wa hadithi àfáwà Abdullahi ọmọ Mas'ud, ó ní Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ń sọ fún wa, ó béèrè lọ́wọ́ òjíṣẹ́ Ọlọ́run pé kí ni àwọn ẹ̀ṣẹ̀ tó tóbi. Ànábì ní ẹ̀ṣẹ̀ tó tóbi òun náà ni kó o pa nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́run, an taj'ala lillahi niddan wa huwa khalaqak, kó o mú nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ sì ni o mọ̀ pé Ọlọ́run ọba yìí ló dá ọ, kì í ṣe tó mú papọ̀ mọ́ Ọlọ́run ọba yìí ló dá ọ. Ó tún ní Ànábì ẹ̀ṣẹ̀ wo ló tún lágbára? Ànábì ní wa antu zani halilata jarik. Ànábì ní kó máa ṣe zina pẹ̀lú ẹni tó jẹ́ ìyàwó níbọ̀ rẹ, alábàágbé rẹ, tó ń sì ti fọkàn tán, kódà tí ń bá tún ń lọ gan yóò tún ní àwọn ìyàwó yín bẹ́ńlẹ̀ o, àtọmọ yín yóò tó sùn kí n tó dé. Ànábì ní ẹ̀ṣẹ̀ tó tóbi ni. Gbogbo ìyókù náà tóbi, oṣù gbéyìn tó lágbára, torí pé zina ń bẹ ń bẹ, jàmbá ó ń bẹ ń bẹ, gíṣù ó ń bẹ ń bẹ. Lànàbì fi sọ wípé nínú àwọn ẹ̀ṣẹ̀ tó tóbi òun nìyẹn. Abdullahi Mas'ud ó tún béèrè lọ́wọ́ ànábì. Lànàbì Ọlọ́run fi wá sọ fún wa pé wala taqrabul fawahish ma dhahara minha wa ma batan.
ولا تقربوا الفواحش ما ظهر منها وما بطن.
Wala taqtulun nafsa allati harrama Allahu illa bil haqq.
ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق.
Ọlọ́run ní òfin míì tún lélẹ́yìí. Gbogbo àwọn òfin mẹ́wẹ̀ẹ̀wá yẹn jẹ̀mọ́, béèyàn bá dìímú láyé ó ti tó ọ láti lè pàdé Ọlọ́run ọba rẹ̀, kéèyàn ó lè síra rẹ̀ pẹ̀lú Ọlọ́run béèyàn bá di mẹ́wẹ̀ẹ̀wá mú. Ká má ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, ká ṣe dáadáa sáwọn òbí tó bí wa, ìjẹ́ bàbá ni, ìjẹ́ ìyá ni, ká ṣèṣe tí wọ́n fi ṣàdúrà fún wa ká tó jáde láyé. Bákan náà Ọlọ́run ọba tún ní ká má pa àwọn ọmọ wa, ìyẹn òfin kẹta, ká jìnnà sí ìwà zina, ìwà ìkódíjọ̀bọ̀ àti gbogbo tó jálìfà àṣà, ká jìnnà sí èyí tó hàn. Bákan náà ẹlẹ́ẹ̀karùn-ún, àwọn ìpín tó wá ń bẹ tó pamọ́, tó ṣe wípé àwọn ẹlòmíì àṣẹ ní gbangba, ìmí wá ń bẹ tó ṣe pàṣẹ máa fojú ẹni Ọlọ́run wọ́, ṣùgbọ́n wọn náà mọ̀ ní kọ̀kọ̀ wípé tó ń sì ṣe Ọlọ́run fẹ́ tó ń yọ́lẹ̀ ṣe nínú àwọn fàwáìṣ. Nígbà tó Ọlọ́run ọba sọ yẹn tán, ó tún wá bọ́ síbi òfin míì. Ọlọ́run ọba ní wala taqtulun nafsa allati harrama Allahu illa bil haqq.
ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق.
Nínú àwọn ẹ̀ṣẹ̀ ńlá níwájú Ọlọ́run, òun náà ní kẹ́mi ọmọ làkejì kó bọ́ látọwọ́ rẹ̀. Ọlọ́run ọba ní wala taqtulun nafsa, ó gbọ́dọ̀ pa ẹ̀mí,
ولا تقتلوا النفس التي
ẹ̀mí kan ò gbọ́dọ̀ bọ́ látọwọ́ rẹ̀, torí pé Ọlọ́run ọba tó dá ẹ̀mí allati harrama Allah, torí pé ẹ̀mí yẹn gan náà Ọlọ́run bọ̀wọ̀ fún, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀.
حرم الله إلا بالحق.
An-nafs níbẹ̀ yẹn alifu alam tó ń bẹ́ẹ̀ lil umum, gbogbo ẹ̀mí ló kó sínú,
ولا تقتلوا النفس التي
gbogbo èyí tí ń jẹ́ mí, kódà tó fi dórí ẹ̀mí, ó jẹ́ mùsùlùmí ni, kìí ṣe mùsùlùmí ni, ó jẹ́ ọmọdé ni, ó jẹ́ àgbàlagbà ni, ó jọ́kùnrin ni, ó jóbìnrin ni, kódà tó fi jẹ́ wèrè.
ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق.
Ọlọ́run ọba ní láíláí ẹ̀mí ò gbọdọ̀ bọ́ látọwọ́ rẹ. Ẹnìkan wá ń bẹ lórí ààrẹ, ààrẹ yẹn wá lágbára, ẹ dààmú dààmú ẹ̀yìn lọ́rùn, ẹ bá yẹn lọ́rùn, ọ̀pá yẹn nìyẹn. Wala taqtulu nafsa allati harrama Allahu illa bil haqq.
ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق.
Ọlọ́run ọba ní ẹ ò gbọ́dọ̀ pa ẹ̀mí èyíkéyìí nínú ẹ̀mí, kò gbọ́dọ̀ bọ́ látọwọ́ rẹ̀, torí pẹ̀mí tẹ̀rí yẹn harrama, Ọlọ́run bọ̀wọ̀ fún ẹ̀mí, Ọlọ́run ló dá ẹ̀mí, Ṣùgbọ́n fi ọ̀wọ̀ sẹ́mi lára, àyàfi illa bil haqq, ọ̀nà ẹ̀tọ́ tí ó bá tiẹ̀ wá wáyé, imma bil qisas, bóyá nìyẹn pààyàn, wọn ni kan pa òun náà padà, ọ̀nà ẹ̀tọ́ nìyẹn nínú ṣẹ̀ríà àtọ́lọ́hun.
حرم الله.
Tó bá yẹ pa bí birọ́jímì, ẹnìyẹn ṣe zina tó níyàwó ńlé abọ́lọ́kọ ńlé, wọ́n ní kí wọ́n lẹ́ lóko lábẹ́ òfin Ọlọ́run, ọ̀nà ẹ̀tọ́ nìyẹn. Àbí rídà, abẹ́ni tó kó mọ̀ kó nú ẹ̀sìn, gbogbo níbi tí òfin ṣẹ̀ríà bá tí wọ́n operate ni àwọn èyí tá a sọ yẹn.
إلا بالحق.
Tó bá wá jẹ́ pé nìkan wọ́n pa àbí oyún kan àṣẹ nítorí Kẹ́mi ìyàwó lè là, illa bil haqq, àwọn yẹn bọ́ síbẹ̀. Ṣùgbọ́n tí ò bá ti ní ìdí tọ́lọ́wọ́n bá fara mọ́, tí ò nídìí tó ṣe wípé ó wà lábẹ́ òfin, ọwọ́ àkànṣàdédé, bóyá nìkan ẹjọ́ ń dùn nǹkan mọ́ra yín lọ́wọ́, ọwọ́ á rí pé bí ṣe ń lọ yìí ó súnmọ́ kó lè kún lọ́wọ́ rẹ̀ ọ̀tẹ̀, ọwọ́ á gba ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yí ọpá ọ̀daràn.
ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق.
Láàfi ṣàlàyé fún wa pàdánù wa Muhammad sallallahu alaihi wasallam, anábìnrin tó bá rí jọgbìn dé alkiyama, almakutul, ẹni tí wọ́n pa, yẹjíhu bilqatil, yóò fa ẹni tó pa níjọgbìn dé alkiyama, bẹ́yẹn ni ẹ bẹ lórí ni. Nígbà tó ṣe wípé ọrùn rẹ̀ bọ́ ṣe gé lórí un, ẹ̀jẹ̀ tó ń sàn níjọ́ náà, tán bá gbé dìde, ọrùn rẹ̀ yẹn tashkhabu dámẹ́, ẹ̀jẹ̀ yẹn náà ó sì tún máa sàn níbẹ̀. Yóò wá fi ọwọ́ kan gún orí rẹ̀ tí wọ́n gé ń lọ́wọ́, yóò wá fi ọwọ́ kan fa ẹni tó pa, wàyẹ̀jíù yóò fa lọ ilẹ̀ làárìṣì lọ sọ bí aláràṣẹ Ọlọ́run, yóò wá sọ pé ayé rọ́bì, ìrẹ́ Ọlọ́run ọba mi, hadha qatalani, eléyìí ló pa mí nígbà tí mo ń bẹ láyé. Kí ló fẹ́ sọ níwájú Ọlọ́run?
ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق.
Ẹ̀mí kan ṣoṣo lọ́dọ̀ Ọlọ́run ó pàtàkì débi pé àfáà wa Umar ọmọ Khattab ó ní bí odidi ìlú kan bí wọ́n bá parapọ̀ tí wọ́n pa ẹnìkan ṣoṣo, gbogbo wọn náà á pa ogun wọn nítorí ẹ̀mí kan ṣoṣo. Tí gbogbo wọn bá jọ pawọ́pọ̀ tán pa ẹ̀mí kan, gbogbo wọn náà lápàdé. Káwa sọ pé ẹnìkan wá lé òní immunity tí wọ́n mọ̀ pa àwọn èèyàn tí ò sí tí ó ṣẹlẹ̀, ìyẹn ò dọ́dọ̀ Ọlọ́run. Wala taqtulu an-nafsa allati harramallahu illa bil-haqq.
ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق.
Ló fi jẹ́ pé ìgbà tédè àìdè wá ṣẹlẹ̀ láàárín wa àtọ̀rẹ́ rẹ̀ wá bẹ̀rẹ̀ sí ń jà, wọ́n wá ló ti tó ọlọ́pàá ni a tó bá mọ̀ túmọ̀ tí ń jẹ́ kéèyàn ó pààyàn ò ní sọ bẹ́ẹ̀. Ìdí nìyí tó fi jẹ́ pé kò sí kankan tó lọ lọ́fẹ̀ẹ́ nínú ṣẹ̀ríà Ọlọ́run. Alikọ́tùlù thalatha, pípààyàn, ọ̀ràn pípààyàn nínú Islam ọ̀nà mẹ́ta ló pín sí. Kọ́tìlù al'amd ó ń bẹ, kọ́tìlù ṣíbú ìlàmdì ó ń bẹ, kọ́tìlù khata ó ń bẹ. Kéèyàn ó máa máa fojú lẹ̀ kó pààyàn. Ọ̀nà wo nínú ṣẹ̀ríà? Ẹni tó ṣe wípé ó gbébọn, ọ̀nà bọn sẹ́nìkan, ó sì tàbọn mọ́, ó wá sọ pé òun ò láníyàn kó òun fẹ́ pa á. Ẹni tó bá yìnbọn mọ́ tí ó bá yẹ pọ́ lọ́wọ́ bá lẹ́mìí ẹ̀ lò, irú èyàn àádájọ́ pé mọ̀ọ́mọ̀ pa ni, àbí ó mú àpólàgí ńlá ọfọmọ lórí ẹni ẹ bá bọ́ sálì kìyàmà, ó mọ̀ọ́mọ̀ pa ni, àbóyin lọ́rùn, àbó lọ da májèlé sínú oúnjẹ. Ọ̀nà kan tún nìyẹn. Ẹlòmíà pààyàn, ẹnìkan ò ní mọ̀ pé ń lọ́pa. Bẹ́ẹ̀ èèyàn kan kò bá wá mọ̀ sọ́lọ́hun ò mọ̀, bẹ́ẹ̀nìkan kan ò bá mọ̀ sọ́lọ́hun ò mọ̀ pé ń ló pa. Látara àdí eléyìí, irú àwọn tó bá pààyàn bẹ́ẹ̀, kọtùlù làámdì nìyẹn, ìmọ̀ọ́mọ̀ pààyàn nìyẹn. Nínú ṣẹ̀ríà Islam wọ́n pa òun náà padà ní, wọ́n gbúdọ̀ pa òun náà padà ní, àyàfi tí àwọn tí wọ́n bá jẹ́ ẹbí ẹni tí wọ́n pa. Kódà nínú ṣẹ̀ríà Islam, ṣẹ̀ríà ò kó ọ̀rọ̀ yẹn lé adájọ́ lọ́wọ́. Ìtajájọ́ kàn ṣe ni wípé tọ ẹ̀yin aráalé ẹni tí wọ́n pa, kí ni ká ṣe fẹ́ni tó pa bàbá yín?
In táwọn ará ilé ẹni yẹn bá sọ, àwọn wáráta rẹ̀ tí wọ́n bá ti sọ náà ládájọ́ dálẹ́jọ́. Ọlọ́run ọba ní wàkọ́díjà alìnà liwaliyihi sultana. Ọlọ́run láti fàṣẹ sọ́wọ́ àwọn ará ilé ẹ̀.
ومن قتل مظلوما فقد جعلنا لوليه سلطانا.
Ọlọ́run ní gbogbo ẹni tó bá pa nípa tàbòsí, ẹ wo bẹ́ẹ̀ mi ṣe dà lẹ́nìí. Ẹlòmíì bí nǹkan kan bá ṣẹlẹ̀ láàrin àsìrán àwọn èèyàn sí pé wọ́n lọ pa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọ́n ti lọ bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú wọ́n ti lọ bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ ó ti lọ bẹ́ẹ̀. Nínú ṣẹ̀ríà Islam, àwọn tó wá jẹ́ ará ilé ẹni yẹn ni wọ́n wá sọ pé kí ni ká ṣe.
فقد جعلنا لوليه سلطانا.
Ẹ ní àǹfààní ọ̀kan nínú àwọn nǹkan mẹ́ta. Àkọ́kọ́ nú ẹ̀, kí wọ́n pa òun náà padà. Báwọn ará ilé rẹ̀ bá ní táwọn fẹ́ ṣe náà ní báwọn ṣe pàdánù bàbá àwọn yẹn kan pa òun náà, kò sẹ́jọ́ mọ́, wọ́n pa ni. Àbí tọ́bá wá ní ká mọ́ pa, kó san owó ẹ̀mí. Àwọn fẹ́ gbowó ẹ̀mí. Nínú ṣẹ̀ríà wọ́n ní kan san owó ẹ̀mí yẹn. Owó ẹ̀mí yẹn kìí ṣowó kékeré. Bàbá kọ̀ǹfàtì ẹ̀ sówó lẹ́ni owó ti Nàìjíríà. Èyí tó ṣẹlẹ̀ ní Saudi, iye tíjọba Saudi san fún àwọn kọ̀ọ̀kan tí crane tó wó pa, tí èyí ṣèjọba lówó olù wọ́n o. Ẹ wo bí tí déédé wà. Ǹjẹ́ ní ẹ mọ iye tí wọ́n san? Ǹjẹ́ ara tó lè ra létí iye tí ẹ́ mi ò gbọ́, 53 million. Ẹ̀dọ́nà aláwọn kan tán jára Saudi bí now 70 ni, àti 53 million àti 70 million. Jẹ̀mọ́, tó bá yẹ pé tó fi ti wà ní ẹlòmí ò ní ẹ dákun ẹ pa bàbá òun, ẹ sá pa bàbá yìí. So bàbá mi gan sọ pé òun òkú pé ẹjú wọn pa òun kẹ́yìn ọmọ lè kẹ́lẹ̀ rí nǹkan jogún. Jẹ̀mọ́, kéèyàn wá mọ̀ọ́mọ̀ kó pààyàn kan sọ fún pé tó bá pààyàn owó ẹ̀mí ẹnìkan 70 million, sẹ́nìkan pààyàn, àtòun àti fámìlì ẹ̀ wọn ò lè bọ́ ń bẹ̀. Èyún fẹ́ni tó mọ̀ọ́mọ̀. Ṣùgbọ́n ṣubú lẹ́àmdì, ẹni tó ṣe wípé ìpele ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n wá béèrè ní pé ó dáa, tẹ́ ẹ bá lẹ́ẹ̀ gbowó, wọ́n lè ní àwọn yáfẹ́, ṣùgbọ́n ẹnìkan kan ò lè yáfẹ́ ẹni yẹn àfàwọn àwọn ọmọ ẹni yẹn, àwọn tó jẹ́ wàlíyù rẹ̀ tí wọ́n lè jogún ẹ̀, àwọn náà lè sọ bẹ́ẹ̀. Ìjọba gan ò lè fírí ẹni yẹn táwọn yẹn bá láwọn yọ̀ǹda rẹ̀. La fi gbọ́ ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ tá a gbọ́ lẹ́nu àwọn àfáà wa gbà táwọn wà ní Saudi ó ti pẹ́. Wọ́n lẹ́nìkan ó pa èèyàn, ìgbà tó wá pa ẹni yẹn ó mọ̀ọ́mọ̀ fojú lẹ pa. Wọ́n ní wọ́n wá wá àwọn tó lè jẹ́ èèyàn ẹni tí wọ́n pa ń kò sí jàn ju ọmọ rẹ̀ tó kéré lọ. Ọmọ yẹn ò sì tí dàgbà, kò tí ì gbọ́n débi pé wọ́n lè sọ pé kí ni ká ṣe fẹ́ni tó pa bàbá ẹ̀. Ìjọba wa ní tó wà ń bẹ̀ ni pé ẹ lọ sọ sẹ́wọ̀n títí tọmọ yìí ó fi dàgbà. Wọ́n bá sọ ẹni yẹn sẹ́wọ̀n. Ìgbà tán wá sọ sẹ́wọ̀n, àánú Ọlọ́run ti wá lè bá nú ẹ̀wọ̀n, ó ti dẹni Ọlọ́run, ó ti ké Kùránì, ó ti dàáfà nínú ẹ̀wọ̀n, débi pé gbogbo àwọn tí wọ́n jẹ́ alámòójútó àwọn ẹlẹ́wọ̀n gan wọn ò fẹ́ kó kú, torí pé òun gan náà títí ń kọ́ àwọn èèyàn ń kéwú nínú ẹ̀wọ̀n. Wọ́n wá pe ọmọ, àwọn èèyàn á ń bi ọmọ ilé rẹ̀ pé tó kí ni kán ṣe fún ẹni báyìí, ó rí pé ó ti dẹni Ọlọ́run. À, ọmọ yẹn wọ́n pa náà ni, kò jẹ́ kóun náà ọmọ bàbá tó náà. Wọ́n ní wọ́n bá mú ẹni yìí nígbà tó ọmọ yẹn dàgbà, wọ́n wá mú wá sí field, wọ́n wé sọmọ lójú, wọ́n tún wá ń bi ọmọ yẹn báyọ̀ ọmọ yẹn ó tiẹ̀ sọ pé kán filẹ̀ ọmọ ẹni rárá. Ẹ wo ọmọ kékeré, gbogbo ìjọba pátá ntọ́mọ yẹn bá sì sọ ni. Ẹ wo déédé, àìmọye ọmọ tán ti pa àbẹ́ dànù, gbóǹgán bá ta felefele wọ́n pa òun náà mọ́. Olóńṣẹlẹ̀ lẹ́ni odidi àfáà kan náà pa, wọ́n pa òun, wọ́n pa ọmọ, wọ́n pàyàwó. Kòtìlá rọ̀fẹ́ òlìhìjà wàbùnú wàzàójàtuhu yā laytahum alimu miqdara irfani yā laytahum alimu miqdara irfani.
قتل رفيع الهجاء وابن وزوجته يا ليتهم علموا مقدار عرفاني
Ila rafi'ul hija wabinu wa zawjatuhu ya laytahum alimu miqdara irfani, ya laytahum alimu miqdara irfani.
قتل رفيع الهجاء وابن وزوجته يا ليتهم علموا مقدار عرفاني، يا ليتهم علموا مقدار عرفاني.
Ọ̀kan nínú àwọn àfáà dáadáa lórílẹ̀-èdè wa yìí wọ́n ṣe pa nìyẹn.
هم رفيع الهجاء وابن وزوجته.
Irú àwọn àfáà bẹ́ẹ̀ tí wọ́n bá lọ, a gbọ́dọ̀ ṣe rìsáwù wọn, nítorí èní kọ́, nítorí ọjọ́ láíláí ní pígbà tí wọ́n pa alágbájá ń ta súnmọ́lẹ̀ láti fi sọ bí sẹ̀yìn ṣe ṣẹlẹ̀ nìyẹn.
لما سمعت رنين الجرس يا لملو
Kò tí láàárọ̀ fẹ́ òlẹ̀ ìjà, wọ́n pa ẹni tó pé lọ́pọlọ, ọpọlọ tó pé, wọ́n pa ìmọ̀. Kò tí láàárọ̀ fẹ́ òlẹ̀ ìjà wábínú wàzà ọjà tó, wọ́n pa bàbá, wọ́n pa ìyàwó, wọ́n pa ọmọ níjọ́ kan náà.
يا ليتهم علموا مقدار عرفاني، يا ليتهم علموا مقدار عرفاني.
Ó mà ṣe tí wọ́n bá mọ pàtàkì ìmọ̀ ní wọn ò ní ṣe bẹ́ẹ̀. Nítorí pé níjọ́ tí wọ́n fẹ́ sin àfáà náà, mo láǹfààní àti wà nílùú Zaria. Kò wá sí bí èèyàn jórí àwọn èèyàn sún ẹkún. Wọ́n wá ń gbé bàbá, wọ́n ń gbọ́mọ, wọ́n ń gbé, wọ́n wá tò wọ́n sẹ́gbẹ́ ara wọn. Ẹ wo orílẹ̀-èdè tí ẹ̀mí ò ti nítumọ̀. Ní nǹkan bí aago 9, aago 10 ní lọlé, wọ́n sì pàdé ẹ̀, wọ́n sì pa, nǹkan kan ò sì ṣẹlẹ̀ dèní.
لما سمعت رنين الجرس يا لملو وجئت أسرى إلى المحمول ناداني، وجئت أسرى إلى المحمول ناداني. أنبئت أن عزيز القوم مغتال، محمد الأول كنوي ألباني، محمد الأول كنوي ألباني.
Ẹ jẹ́ ká kúrò ń bẹ̀ yẹn, kọ́lọ́run kó ṣàánú wa lórílẹ̀ tá ti bára wa. Ọmọ yẹn wọ́n wá wò níjọ́ náà wípé tọ̀, ọmọ yẹn ní kò sí tí wọ́n ṣe, ẹni tó pa bàbá tó ń kàn pa òun náà, òun fẹ́ káyé ó mọ̀ pé déédéé lòfin Ọlọ́run, òun lè kéré lóòótọ́ ṣùgbọ́n ọwọ́ òun làṣẹ wà. Wọ́n wá di ẹni tí ó bẹ̀ lérí, ó ti múdà lọ, ó ti súnmọ́. Ìgbàtẹ́ni ẹ wá gbọ́wọ́ òkè kóhun ọbẹ̀ lérí, ọmọ yẹn wá ló tó
الله أكبر.
wípé òun foríjì, ṣùgbọ́n tóun fi ṣe báyẹn ni wípé kán lè mọ̀ pé bóun ṣe kéré òun lẹ́tọ̀ọ́ nínú òfin Ọlọ́run. Ṣùgbọ́n ní yẹn hospital ló gbà ń tẹ̀, ó ti kú gan kátó torí ẹ̀mí ti hospital ló tó tají. Nígbà tó ti rí ẹjọ́ ọbẹ̀ lórí, ó ti súnmọ́. Ìyẹn déédéé nìyẹn jẹ̀mọ́ tí yẹn bá ń ẹ̀ ní gbọ́ bẹ́ẹ̀nìkan pààyàn. Òun là ń sọ tí wọ́n ní àtúngbéṣẹ̀ rí àdé.
ومن قتل مظلوما.
Èyí tẹ́ wá ń lò yẹn náà ṣe bẹ́ẹ̀ rí bó báyìí bó ṣe rí. Ṣíbù kọ́tìlù ṣíbù làámdì, òun lèyí tó ìpele kejì nìyẹn. A lè sọ pé mọ̀ọ́mọ̀, a sì lè sọ pé kò mọ̀ọ́mọ̀. Òun náà lẹni tó ṣe wípé ọkàn fọwọ́ tọ́ lẹ́nu báyìí, kàn fọwọ́ tọ́ yẹn lẹ́nu báyìí kó pààyàn, ṣùgbọ́n bó ṣe fọwọ́ tọ́ lẹ́nu àbígbì ọba ṣùgbọ́n àwọn ẹni pé ah irọ́ o, ọkàn fọwọ́ tì báyìí ni ẹ sóṣàkù ta ló ní tí wọ́n bẹ̀rẹ̀ pé ta ló tì í, kì í ṣe pé ta ló tì í, òun ló tì ọ̀pààyàn náà ní ẹnu ṣẹ̀ríà. Kódà ọjà gbèmọ̀ lásán ẹ̀mí bá bọ́, ọ̀pààyàn náà ní ẹnu ṣẹ̀ríà. Ṣíbù làámùdì ó náà bó ṣe rí yẹn kàn lọ́lọ́fẹ̀ẹ́ ẹnu wípé wọn ò ní pa ọ́, torí pé wọn ò àárí fẹsẹ̀ rẹ̀ nílẹ̀ pé mọ̀ọ́mọ̀, àmọ́ ó sanwó ẹ̀mí túláàsì, àfi táwọn ará ilẹ̀ ni ẹ bá láwọn yọ̀ǹda lókù. Owó ẹ̀mí tó san náà yóò sùn súnmọ́ iye yẹn nígbà ọba ń sọ almost be 70 million láyé ọ̀ jágbe mọ́yàn mọ́. Bákan náà èyí tá a wá mọ̀ sí àlìkátọ́wù, èyí tó tún wá ṣèèsì nínú ṣẹ̀ríà tó yẹ pé kò mọ̀ọ́mọ̀, bọ́yọ̀ dẹni ẹni tí ń kọbè lọ́ọ̀kan ó rò pé gàlà ni ọba tàǹbà Ìgbà tí ó súnmọ́ bẹ́ẹ̀ ló di bó dé èèyàn pé ah, ìgalà ló ń pè àwọn ènìyàn, kódà àwọn gẹ́gbẹ́ àwọn ìgalà làwọn pé nǹkan yẹn lọ́ọ̀kan. In tó ń ṣe, in tó jẹ́ halali ló ṣe kọ́pẹran, ṣùgbọ́n ṣèṣì kò mọ̀ pé èèyàn ni ẹni yẹn náà nínú ìṣẹ̀rẹ́ ọ̀pá yẹn náà ni ó. Àbọ̀ ń wa ọkọ̀ rẹ̀ lọ kọ́lọ́hún kó sọ wa ń bẹ̀, ọlọ́kadà kan bá jánà, òun lọ jánà o. Ọba kó sí ọ níwájú, ọba pa ọ̀pá yẹn náà ní ẹnu ṣẹ̀ríà. Ló fi jẹ́ wípé ọ̀wá ń sọ fọ́lọ́kadà pé bóyá mi mọ́ lọ́nà bóyá wọ̀ ni, mọ́ bá ṣàjẹ́ ọmọ kó tiẹ̀ lọ, mọ́ bá dùn pé sèmi mọ́ lọ́nà ni àbí wọ́ ló lọ́nà, jẹ́ ọmọ lọ tiẹ̀. Torí pé bí ìgbà tí wọ́n ti ta wọ́n láṣẹ ni, àfàwọn tọ́lọ́run bá ní kó bẹ̀rù Ọlọ́run nínú wọn ká mọ́ kó gbogbo ẹ̀, gbogbo obìnrin tí wọ́n bá tèkì, èmi ó tún máa lè tún dáwọ́lẹ̀, kò ní fọyọ́ dáyà pé ẹni tí ń wà kú kiri ó nìyẹn. Kọtìlù kátọ̀, bó o bá ṣèṣì pààyàn ó mọ́mọ́ ó ṣe sí ní ó lọ nínú ṣẹ̀ríà. Ẹnu tí ṣẹ̀ríà sọ ni pé ẹni tó bá ṣèṣì pààyàn ẹ gbọ́dọ̀ pa, ṣùgbọ́n yóò sanwó ẹ̀mí. Owó ẹ̀mí ẹ̀ wá lè mọ́ tó tà kọ́kọ́, ṣùgbọ́n bí kọ́ mọ̀ súnmọ́ bí 45 million kọ́. Lẹ́yìn ìgbà yẹn ó tún wá gba àwẹ̀ odidi oṣù 2 gbáko láì ní dín kankan bẹ́ẹ̀. Kàfàrà nìyẹn. Èwo ló wà lọ́lọ́fẹ̀ẹ́ nú gbogbo ẹ̀? Ọlọ́run bá sọ pé wala taqtulu nafsa allati harramallahu illa bil haqq.
ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق.
Ló fi jẹ́ pé nínú ṣẹ̀ríà ń pa ọ́ àìfi ṣeré. Ló fi jẹ́ pé nílùú ẹ̀sìn ẹ̀ní rẹ́ ní kankan jà, wọn ò ní jà. Ẹ̀ní rẹ́ nìkan kó lóun ó pààyàn, ẹ̀ní rẹ́ nìkan tí ọ̀rọ̀ wá kọ̀rọ̀ ọlọ́fà, ẹ̀rẹ́ lómi ọ̀rọ̀ tí ní kọ̀rọ̀ ó ti lọ yọgò. Ẹ̀ kìí ṣe yọ pààyàn ní ó lè pààyàn o, kan sá o, lóòótọ́ sì ni o, ó lè gun, ó lè gun. Nítorí pé gbogbo èyí tá à ń sọ yìí kò yé, àbí tó bá sì yé náà sí wọ́n lò ní, bọ́ bá sì pẹ́ nìyẹn, wọ́n mọ bí wọ́n ṣe dàrú ní òfin, wọ́n lè ní ó ṣèṣì ni, wọ́n lè ní tàlẹ́wà ń bẹ́ ńgbà tó gún, wọ́n lè ní two fighter kìíní ni pé ẹni yẹn lọ́kọ́ fẹ́ gún níbi tó ti fẹ́ gba kìíní yẹn lọ́wọ́ ẹ̀, wọ́n ó dàrú nìsín. Bọ́bá wá dàrú láyé, só lè dàrú lọ́dọ̀ Ọlọ́run?
ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق.
Ọlọ́run ọba ní má pa ẹ̀mí, ẹ̀mí tọ́lọ́run ọba gan fúnra rẹ̀ bọ̀wọ̀ fẹ́mi, òun ló dá ó fọwọ́ sára ẹ̀mí illa bil ntẹ́mi lè fi bọ́ àyàfi pẹ̀lú ọ̀nà tọ́tọ́ tọ́lọ́run ọba fọwọ́ sí.
بالحق. ذلكم وصاكم به لعلكم تعقلون.
Ọlọ́run ọba ní èyí ni àsọtẹ́lẹ̀ Ọlọ́run tó dá yín là ń sọ fún yín nínú àwọn àsọtẹ́lẹ̀ Ọlọ́run. Kódà ẹlòmíì medical doctor ni ó sì pààyàn, ó sọ operation fóbìnrin, ẹ gbàgbé nǹkan sínú ẹ̀, ẹ rí pé kágbà pé ó ṣe mistake, ó ṣèṣì, obìnrin yẹn ó bá di wípé kò gbádùn lẹ́ni, wọ́n bá ń gbé kiri, wọ́n ń gbé kiri, látara nǹkan yẹn ó padà wá kú. Ìwọ náà padà wá rí wípé nǹkan yẹn ló pa nínú ṣẹ̀ríà, ó sanwó ẹ̀mí ẹ̀, ó sanwó ẹ̀mí, ó sì gbààwẹ̀ ó di oṣù 2 tá a bá fún ní ìdájọ́ kátọ̀. Ṣùgbọ́n tá a bá rá mi ṣíbù lẹ̀ amúdùpọ̀ jọ pé o mọ̀ọ́mọ̀, tá a rí pé negligence òun lobìnrin yẹn fi jáde láyé nínú ṣẹ̀ríà Islam ọ̀ràn ni. Ṣùgbọ́n lẹ́ni yọ́kà lẹ́gbẹ́ I'm sorry, ọ̀parí náà ni.
ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق.
Nínú gbogbo téèyàn máa ń sá fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní la yazalu al-mu'minu min fi fus'atin min dinihi ma lam yusib dama.
صلى الله عليه وسلم.
Ànábì ní ọ̀rọ̀ mùmíní fúyẹ́ níjọba ìdálẹ̀ kìyàmà tí ò ṣẹbọ tá a sì túṣẹ́ rẹ̀ wò tí ò pààyàn rí, ìyókù kókó síwájú Ọlọ́run. Ó fúyẹ́ tó pààyàn, torí wípé ẹ̀ṣẹ̀ ká pààyàn ó tóbi níwájú Ọlọ́run. Níbi tó wáyẹ̀ yẹ́ délé ní ẹlómi wọ́n wá sọ páàtì èèyàn di nǹkan ẹgẹ́rẹ́gbẹ́ ní ṣe tútù àbí gbígbẹ, ó rí nísìn. Jàmá, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Òfin tọlọ́run ò yí padà, bó bá ti kó wá kó ṣe, òfin Ọlọ́run ò yí padà.
Ọlọ́run ọba ní dhalikum wassakum bihi la'allakum ta'qilun.
ذلكم وصاكم به لعلكم تعقلون.
Ọlọ́run ọba ní èyí ni àwọn àsọtẹ́lẹ̀ tọ́lọ́run ọba ń sọ fún yín, la'allakum ta'qilun, kẹ́ lè fi làákàyè gbáyé, kí gbèsè ayé yín kó lè jọ ìgbésí ayé èèyàn, kó má jẹ́ ìgbésí ayé ẹranko. Àwọn ẹranko wọn kanra wọn, kò ní fi nǹkan kan sí alọ́ kan. Àwọn ẹranko nìyẹn. Tófin bá ti wà, oníkálukú yẹ kó máa lọ lálàáfíà. Ọkàn rẹ̀ gbọ́dọ̀ balẹ̀ pé kò sẹ́ni tó fẹ́ pa mí. Ṣùgbọ́n láwùjọ tá a wà sórí bẹ́ẹ̀, bí wọ́n bá lọ́ọ́ pa yẹn, tó fẹ́ lòun ọ̀pá ọ́n bẹ̀. Làáfáà fi sọ nínú ọ̀rọ̀ tiẹ̀, ó ní waman lam yadud min haudihi an haudihi bisilahihi yuhaddam wa man lam yadhlimu nnasa yuzlamu.
ومن لم يذد عن حوضه بسلاحه،
Bá a ṣe bára wa láwùjọ tá a wà lé nìyẹn. Ẹnikẹ́ni tó bá ní ẹ̀mí rẹ̀ ya gbé sá, má sọ pé ńgbà mi pààyàn, mi ò kúkú pààyàn wọn.
ومن لم يذد حوضه بسلاحه
Ẹni tí ó pààyàn wọn á fẹ́ pa, ẹni tí ó ṣàbòsí wọn á fẹ́ ṣàbòsí fún. Mi kúkú ba tèèyàn jẹ́. Àwọn èèyàn míì bí ó kàn ba tiẹ̀ jẹ́ làwọn ń sáré.
عن حوضه بسلاحه
Àfàlẹ́ni tó dúró jẹ́jẹ́ rẹ̀ tí ò bá lè tètè sọ́rẹ̀ ẹ̀, tí ò dáàbò bo ẹnìkan ló ń fẹ́ pa ọwá ní ẹ̀sùn wá pa mí, sá fún.
يهدم ومن لم يظلم الناس يظلم،
Nítorí pé láyé táwọn wà yìí, ẹni tí ó ṣàbòsí fún yàn wọ́n bò ó sì.
ومن لم يظلم الناس يظلم.
Ẹni tí ó kò ṣe jàmbá rí fẹ́nìkankan, òun gan náà fẹ́ ṣe jàmbá fún. Látara àdí eléyìí, Ọlọ́run ọba ní dhalikum wassakum bihi.
ذلكم وصاكم به
Ọlọ́run ọba ní àsọtẹ́lẹ̀ ẹ̀tọ́ Ọlọ́run lè yí tọ́lọ́run ọba sọ, la'allakum,
لعلكم تعقلون.
kẹ́ẹ̀bá lè fi làákàyè àgbọ́yé ẹ̀sìn kẹ́ lè fi gbélé ayé la fi ń ṣe àwọn òfin Ọlọ́run ọba fún yín, káyé lè dá, kẹ́ mọ́ bá wa kábàámọ̀ tó bá jọ gbé alkiyama. Àbẹ̀lọ́run ọba tóbi rẹ̀, Ọlọ́run gbogbo ibi tá a kù sí, Ọlọ́run kó tún wá ṣe. Bẹ́sẹ̀ tí wá wulẹ̀ púpọ̀ tó bí yẹn bá tọrọ àforíjì lọ́sọ́dọ̀ Ọlọ́run tó sì tẹ̀ láwọn májẹ̀mú tí ń bẹ ń díẹ̀, Ọlọ́run foríjì. So látara àdí eléyìí, èyí ni àwọn òfin Ọlọ́run tó ṣàlàyé fún wa. Tó bá dọ̀la lágbára Ọlọ́run, àwọn èyí tó kù lórí ọ̀rọ̀ àwọn ọmọ òrukàn, òfin Ọlọ́run ọba lérí ẹ̀, á máa tẹ̀síwájú lérí ẹ̀. Kalimatani khafifatani ala lisani.
على اللسان ثقيلتان في الميزان حبيبتان إلى الرحمن، سبحان الله وبحمده، سبحان الله العظيم.
Alhamdulillah. Kan yẹ ju ẹnìkan lọ, ṣé ká dá dúró ni àbí ká ṣe fún ẹni tó ní bùkátà sí? Káwa náà ká ronú ẹ̀mí wa pé ká má ṣàbòsí. Ìgbà míì ń bẹ, ó lè jẹ́ pé ìyá wa ló ní bùkátà sí nǹkan yẹn ní táìmù yẹn ju bàbá wa lọ, ká ṣe fún bàbá wa, ká ṣe fún ìyá wa. Tó bá dẹ̀ dé pé a rí wípé bàbá wa ló ní bùkátà sí nǹkan yẹn ju ìyá wa lọ, ká ṣe fún bàbá wa. So ti wà báyìí, ká sá gbìyànjú bá ṣe maintain balance láàrin wọn táàfin ní kọsẹ̀. So ti wà báyìí, so bóyá ṣe rí nìyẹn. Then ẹni tí ó jẹ́ aláìní tó ṣèèṣì pààyàn, ṣe rí nǹkan ó ṣe wá púpọ̀ lérí àìrófin Ọlọ́run ọba lọ. Tó bá ṣe wípé lílo òfin Ọlọ́run subhanahu wa ta'ala tó bá fẹsẹ̀ múlẹ̀ ni, ìgbésí ayé ó já sọ̀rọ̀ débi pé kódà èyàn fẹ́ sọ pé ṣé àlìjánà tún míì tún wà lẹ́yìn ilé ìtàǹgbé ni, torí pé ọkàn balẹ̀. Ní bí nǹkan bí Ramadan mélòó kan sẹ́yìn, nínú Ramadan mo láǹfààní àti wà ní Umrah. Èmi àtẹnìkan jọ wá ń sọ̀rọ̀, àwọn ọmọ kan kéékèèké bí ọmọ, kódà àwọn òfẹ́ táwọn ọmọ wa yìí, wọ́n sà ń wọ supermarket ní nǹkan bí aago 1 òru, aago 2 òru. Wọ́n kàn wọ supermarket, wọ́n wá ń ra bí àwọn bí chocolate kankan, wọ́n sà ń wọ gbogbo ẹ̀, wọ́n ń ṣeré káàkiri ń bẹ̀. Ẹnìkan ní, ah, lọ àwọn ọmọ wọn, ṣé wọn ò ní lọ sùn ni? Ṣé àwọn òbí wọn ò ní máa wá wọn káàkiri?
Ẹnìkan wá ní nígbà tí ò sí gbọ́mọgbọ́mọ, kò sí gbọ́mọgbọ́mọ pé òbí rẹ̀ kí ni ó fẹ́ ba òbí lẹ́rù pọ́mọ òun ò tí wọlé wá sùn. Bí ó wọlé sùn yóò rí láàárọ̀ la. Kò páyà pé òun lè má rí ọmọ òun. Ìgbà tó tún wá yá, ẹnìkan tún wá ń wà, èyí gbogbo ọjọ́ orí ọmọ òun bẹ́yà ló lè ju bí ọmọ ọdún 12 lọ. Ọba tún gbọ́ kọ̀ọ̀kan jáde mọ́nà afẹ́dé jídà, ọwá ní jídà ọya ká máa lọ. Gbà wá dọ́nà múná ṣé jídà tó ń lọ yìí nísìn so plan ẹ̀ tẹ́lẹ̀ pọ̀ ọ̀fẹ́ ní tí mo sì ń sọ yẹn, aago ń lọ bí aago 1 òru. Òun ò plan ẹ̀ tẹ́lẹ̀, òun kàn wò pé ọya ká tún máa lọ bá náà ni. Òru náà ni a lọ àtúnpadà before kó tó di àsùnbà. Kò sí pé ẹnìkan ó sì páyà mọ́yàn, ó tí ẹ̀ ní ṣèṣì ronú pé ó lè ṣẹlẹ̀, èyàn ò sì tún ní ṣèṣì ronú pọ́kọ́ lè lásídẹ́ntì. Ó ní tó pòfin ti wà, ó ti ní bó ti lè sáré mọ́, gbogbo ẹ ti wà bẹ́ẹ̀. Ẹ wà mọ́ rò pé wọ́n lọ́hun ṣé yé ayé làwa náà ẹ̀yà orílẹ̀-èdè wò náà bó ló ṣe wá rí báyìí. Kọ́lọ́wọ́lá tó bẹ̀rẹ̀ kó ṣàánú wa. Ṣé ẹ̀rọ òfin Ọlọ́run ṣẹ̀ríà ó fẹjú tayọ báwa igan sí ń sọ. Ṣẹ́rí tí ara kẹnubọ̀ wẹ́rẹ́ yìí tààrà ń sọ iṣẹ́ tó ti lọ lérí ẹ̀ lọ́dọ̀ àwọn àfáà, kódà bẹ́ẹ̀ tó gbogbo tíra sí gbogbo bí ìyọ́gbà wo bí ìtàn àlekàtán lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ṣùgbọ́n tí wọ́n ń bà ń jẹ́ ní báwọn àfáà sí ṣiṣẹ́ tó níbo ni wọ́n ti wọ́n ń lò. Èyí tó jẹ́ pé àwọn ológogoro tí wọ́n ń lẹ́ra wọn lága non legislate ẹ̀yìn tẹ́yìn náà mọ̀ pé ológogoro ni. Èèyàn ọmọlúàbí kan pamọ́ fàgá léra wọn, ẹ̀rì òdìdí bá lè lé wọ́n wá ṣọ̀ṣẹ́ báyìí pẹ̀lú agbádá lọ́rùn, ẹ wàá wò báyìí pé subhanallah, sáwọn tán legislate fún wa náà lélẹ̀. So wákàtà nínú òfin Ọlọ́run, irú ẹni tó jó lòsì tó yẹ pé ó ṣèèsì ṣe ẹ̀rọ owó yẹn, ó nìkan kọ́ ní ó san, wáratà rẹ̀ àwọn fámìlì rẹ̀ ó san bẹ́ẹ̀. So ti sẹ́nu ṣẹ̀rí ọ̀rọ̀ pa àsanwó bó lẹ́yìn fẹ́ ṣe ẹ̀sán bó ṣe kí gbogbo ń tẹ́ ẹni ọ̀tán sí lẹ́ẹ̀fì lè mọ̀ wípé a gbọ́dọ̀ bí ọmọ tọ́ọ̀gì inú ọmọ o, torí pé tọ́ bá ti hé gbogbo fámìlì tẹ́ ẹ dákẹ́ lásìkò tó yẹ kẹ́ ẹ mójútó ẹ kìkú sọmọ tèmi, ọmọ àbúrò bàbá mi ayọ́kàn o. Islam tó fi yẹn establish amúrù bil ma'ruf wa nahyu anil munkar, pé tá a bá ti rọ́mọ kan tó fi máa yọwọ́ ẹjẹ́ gbogbo ọ̀pánu pọ̀ pé rárá o, má ṣe báyìí. Ìntẹ́ni yóò ṣe ni pé yóò san àwọn wárátà rẹ̀ ni wọ́n jọjọ pín kíní yẹn, ni wọ́n jọjọ pín, wọ́n jọ pín owó yẹn san. Jòdì ṣẹ̀ríà sọ lérí ẹ̀mí kọ́lọ́wọ́ ṣàánú wa. Nínú ṣẹ̀ríà Islam, oyún gbàwó la lè ṣẹ́yún, irú oyún wo ni wọ́n lè ṣẹ́, irú oyún wọn ò lè ṣẹ́. Ó ń bẹnu àwọn àfáà tí wọ́n sọ wípé tí oyún ò bá tí tó oṣù 4 pé wọ́n lè ṣẹ́. Ṣùgbọ́n tó clear ó náà ni wípé pé kò tí ì sẹ́mi lára rẹ̀, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣẹ́ni tó bá ti lè dúró òun, ẹ̀mí ti wà bẹ́ẹ̀. Kí nìdí tó fi ń develop? Torí pé ó lẹ́mìí lára náà ló fi ń develop. Tí ó bá develop, yóò dúró sójú kan ni yóò wálẹ̀, kò sẹ́mi bẹ́ẹ̀ nìyẹn. So ìdí nìyẹn tó fi jẹ́ pé èyí tó lálàáfíà ní ọ̀rọ̀ àwọn àfáà ni wípé a fi ilẹ̀. Àyàfi tí ó bá jẹ́ wípé a rí wípé oyún yẹn tí wọ́n bá fi ilẹ̀, ẹ̀mí òbí lè lọ tó bá lóun fẹ́ bímọ. Bọ́yá obìnrin tó ṣe pé bọ́yá àwọn oyún mi ń bẹ kìí ṣe ilé ọmọ ló dúró sí, ààyè tó lọ dúró sí òun kìí ṣe ibi tó yẹ kóyún ó wà, tó sì ti ń develop lọ́nbẹ̀, wọ́n gbọ́dọ̀ ètò ìwà bóyún ó ṣe wálẹ̀ kó má bàa kó ìpalára bá òbí yẹn. Fún àwọn ìdí tó bá òfin mu nínú ṣẹ̀ríà àti ìmọ̀ràn àwọn dókítà tó jẹ́ mùsùlùmí tó ṣe fọkàn tán, ó lè wáyé bẹ́ẹ̀. Ṣùgbọ́n kéèyàn wá fínúfíndọ̀ wípé ah, mi tí ìfẹ́ bímọ báyìí jáde, ẹja tún yọ sọnù, rárá o. Sọ ọmọ irú ọmọ yẹn, ọmọ tọ́lọ́run fẹ́ pọmọ yẹn. So ìdí nìyí tó fi jẹ́ pé nǹkan yẹn tó bá délẹ̀, èèyàn wà á bèèrè lọ́wọ́ àwọn àfáà wípé ah, ṣé léyìí kí la lè ṣe lórí eléyìí? Àná wàá sọ pé eléyìí lẹ́tọ̀ọ́, eléyìí ò lẹ́tọ̀ọ́. Kì í ṣe téèyàn kàn máa ṣe bó ṣe wùyàn. So ti yí wa báyìí, kọ́lọ́run wọlá tó bẹ̀rẹ̀ kí kó má bínú sí wa, torí pé n ti ń jẹ́ mí harramahullah, Ọlọ́run tó dẹ́mi gan ó bọ̀wọ̀ fẹ́mi, ó sì pàtàkì ẹ̀mí. Ẹ̀mí èsì nǹkan téèyàn kàn máa ń yọ pàdánù pàdánù fẹ̀mí èèyàn ṣòfò.
Ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ sí. Abẹ́ Ọlọ́run ọba nítorí rẹ̀ kọ́mọ́sẹ̀ ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, kó forí jìn wá, kó sì kọ́ wa mọ̀ ṣe àti ìmọ̀ọ́mọ̀ ṣe àti ìṣe ìsì. Ọlọ́run kó sọ wa ń bẹ̀ wọ̀ ọlá àti tóbi Ọlọ́run ọba. Wa sallallahu ala nabiyyina Muhammad sallallahu alaihi wasallam wa ala alihi wa sahbihi wa sallama taslima. Subhanakallahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.